Ṣèlérí bínú ẹ̀ dábàá dójú ládùúgbò kó má ṣe lérè. Ah, ohun tá ò nílé múṣẹ ká má bá wọn ṣẹlẹ̀ mọ́. Àwa la dájọ́ tolúwa máa láṣẹ. Àwa la dóṣù Ọlọ́run ní fàṣẹ sí. Bọ́lọ́run bá wà kọ́ ní pọ̀, bọ́lọ́run bá kọ́ ní pọ̀, ta ló lè mọ̀ bí kò bá ṣe Ọlọ́run? Àmọ́ káàkiri ọ. Ẹ̀dá ẹ̀ má máa múlẹ̀ kó dá ọ, kó dá, kó dá ọ, kó dá ọ. Ọjọ́ tọmọdé bá múlẹ̀ nímọ̀ nímọ̀ o, nímọ̀ o, nímọ̀. Kò sẹ́ni tó mọ̀ la kẹ́mọ̀ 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 kó má padà wá dán ta ò fẹ́ lọ́la. Bẹ́ẹ̀ náà bá ń sáré tó sáré Ìbàdàn ní kọ̀rọ̀ yàrá o, ẹ wádìí dáadáa, igi kan ti rógbó, ẹ tọ́ pàṣẹ ọ̀nà kẹjà náà o. Torí ilé ayé yìí tí a rí yẹn ó jì púpọ̀ gan-an ni. Ilé ayé yìí tá a wá yìí ó wà ò ní kánjú lọ. Ká máa ṣọ́ra ṣe, ká má máa ṣe lèrè o. Ẹ̀dá ẹ̀ má máa múlẹ̀ kó dá o.
Ah! Ìràwọ̀ kan tún ti já, Tádé, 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 Tádé.
Ìràwọ̀ jíjá bíi ti báwo?
Òrí ni orí pòkú l'ambulance ń gbé lọ ni.
Èmi ò pòkú ló wà ń bẹ̀ o. Ṣé o rí pé emergency ni?
Eh?
O rí bí dẹ́fà yẹn ṣe ń speed lọ ni.
Ah, definitely ó fẹ́ gbẹ̀mí ẹ̀mí náà là ni. Ó fẹ́ gbẹ̀mí ẹ̀ là ni.
Bọ́sùn, ó tó ọ̀rọ̀ ló sọ o. Ó wo tó bá wo bí ẹ̀yìn bùtù yẹn, ẹ̀jẹ̀ wà ń bẹ̀, ẹ̀jẹ̀ ni mò ń wò yìí.
Àfi kọ́ ló máa ṣọ́ wa ni o, Tádé.
Àmì ẹ̀ pọ̀, àmì ẹ̀ pọ̀.
Ó yá fèsì bí táwọn ń lọ.
Hello, yes. Mr. Ọláwuyì ni orúkọ mi. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ọpẹ́ mi pọ̀ sí ọmọ mi ni. Ọmọ mi ni. Ọkọ àfẹ́sọ́nà ẹ̀ lẹ́nìkejì yẹn, òun lọ́mọkùnrin yẹn. Kí ló ṣẹlẹ̀? Yé, mo dáràn. Yé, mo dáràn. Ẹ jọ̀ọ́, níbo ni hospital ibi tí wọ́n wà? Ẹ sọ àdírẹ́sì ibẹ̀ yẹn fún mi. Ah, okay, okay, alright. Mo ti gbọ́, ẹ ṣé, ẹ ṣé. Yé, mo gbé tèmi bá mi o.
Kí ló dé? Dáàdì, kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Mo dáràn.
Kí ló ṣẹlẹ̀?
Àwọn ọmọ yìí ni o.
Ọmọ wo?
Àwọn ọmọ yìí ni o.
Kí ló dé?
Wọ́n ní ọpẹ́ mi pọ̀ sí àti Dámiláre pé wọ́n ní ìjàmbá ọkọ̀.
Ah, irọ́ ni, irọ́ ni, mo dáràn. Ẹ gbà Yé, mo dáràn, mo dáràn,
Wọ́n ariwo kọ́. Bá a ṣe máa tètè débẹ̀ báwọn ló jà jù.
Ah, mo dáràn. Ṣé àmì ìwà ká ṣe?
Ọkọ̀ mọ́tò mi dànù.
Ah, ẹ gbà mí o, yé, mo dáràn o.
Ọpẹ́ mi pọ̀ sí i, mo ní kó wá jókòó.
Mo ti jókòó, mo ti jókòó, mo ti jókòó.
Ẹ kú ló sà. Ẹ gbọ́, báwo ló ṣẹlẹ̀?
Kò yé mi náà. Kò yé mi tó. Ní tí mo gbọ́ gbẹ̀yìn ní gbogbo orúkọ àwọn méjèèjì tán dá lórí fóònù. Níṣẹ́ tí mo dẹ̀ dé bí nǹkan mi tí ìfojú mi rí wọn. Èmi àti ìyá yìí, àwọn dókítà sọ pé ká máa gbàdúrà, mo ti ń gbà ó.
Ẹ wo, if not for pé orúkọ mi ló wà ní last dial fóònù Dáre, yẹ kó ló jẹ́ kí mi gan mọ nǹkan tó ń ṣẹlẹ̀. In fact, mi ti jẹ́ kí mọ́mì gan mọ nǹkan tó ń happen báyìí. Ó dáhùn. Ẹ wo, báwo ni? Ṣé Wọ́n ti attend sí wọn.
Ó dàbí pa máa ní specialist again ni.
Okay.
Okay, máa pè fúnra mi. Pè kan náà àwọn staff tó wà ní station fún mi nísìn. Please, right now.
Owó lágbára jàre. Mi ò tiẹ̀ mọ̀. Ẹ kúṣẹ́.
Ẹ wò wá wá nìyẹn.
But báwo ni situation àwọn people yẹn?
Oh, ó terrible díẹ̀ o. In fact, I need specialist fún obìnrin yẹn.
Ah, ah, ṣé ó le tó bẹ́ẹ̀ yẹn ni?
Ó le jù bẹ́ẹ̀ lọ o.
Alpha, ṣé o ti wá pé specialist yẹn ṣá?
Yeah, sure, doctor ti pè wọ́n.
Ọ̀gá o, èmi lẹ́ni tó ṣẹ̀ ṣe night mọ́jú.
Ọ̀ọ̀, kò ní choice, iṣẹ́ tó gbà ní now.
Kò yé mi, 24/7 ní iṣẹ́ wa.
Doctor ní kí n pè wá jáde.
Ó dáa, but okay.
Oh my God.
You try, sir. At least we give our best.
Thank you very much. You are highly welcome. All right. I'm all right. Later. No problem. All right. Everything is under control.
Ní sùúrù. Mọ̀ mi pọ̀ sí i. Mo ní kò ní sùúrù, kí ló ń ṣe ẹ́?
Everything is under control. Daddy, Mr. Akosun, ẹ jọ̀ọ́ ẹ lọ́fẹ̀ẹ́ sí.
Wọ́n ní kò lọ jókòó. Wọ́n ní kò lọ jókòó ẹ̀. Má jẹ́ lọ jókòó, lọ jókòó.
Tí ìrọ́mọ mi ẹ jọ̀ọ́. Tí ìrọ́mọ mi ẹ jọ̀ọ́. Mo ti ní sùúrù.
Àti ṣe Wọ́n sì máa
mo ti ní sùúrù. Ọmọ mi o, Ọlọ́run ṣàánú mi. Ọmọ mi, ọmọ mi, mi tí ìrọ́mọ mi.
Dáre.
Yeah.
Ṣé lè mọ̀ pé school òun mi lọ́mọ lè ní ṣá?
Why?
I don't know. Strike léni, strike lọ́la. I'm just tired. Plus, my mood, mi ò understand. Mood mi kò dull.
Now listen, are you sure it's because of your mood? Or torí pé ò ní máa rí mi like every day bó ṣe máa rí mi during strike? Hmm? Now listen to me. Madam, charge your mood. Hmm? Change your mood. Eh? Ah, go back to school, girl. You're gonna be missing me, ba? I know that I can see.
Dámiláre.
Ah, mommy.
Ó káàrí ìyá ọkọ mi.
Yes, ma'am.
Má dá ọpẹ́ mi pọ̀ lọ́wọ́. Àtàná báyìí ló ti ń ṣe sí ibi odò. Agbára káká ló fi kó ràn bẹ̀rù tó kó.
Má dá mọ́ mi lòun. Má surprise mi.
Kí ni? Kí ni?
Surprise mi kárí.
Kí ni?
Ó káre jàre ọkọ mi.
Yes, ma.
Ìwọ náà rí kó ti múra. Ìwọ náà ló ń ṣọ́. Ó kàn jẹ́ pé tá a bá rọ́pò ẹni yíyọ̀ là ń yọ̀.
Ah. Yeah.
Wọ́n surprise wa lóòótọ́.
Wọ́n mọ́mì, ṣé bí mi ṣe ní ráǹtí náà kí n tó lọ náà rè? Wọ́n máa padà sí Kotonu, mi ò dẹ̀ ní rí wọn.
Ìgbà tó ti lóun máa wá ní àtàná, tá a dẹ̀ tí ì rí.
Àǹtí Yétúndé Pìtó. So torí wọ́n mọ̀ pé àwọn promise mi ní nǹkan, ó decide láti má show up.
Màá jíṣẹ́.
Báwo ni Dámiláre?
Daddy, ẹ ra sà.
Ṣàlàáfíà, kí ló dé ẹ ṣe Dámiláre lálejò?
Ẹ daddy, èmi mo ní kán máa ṣèyọnu pé mo ti wà okay.
Ok. Ah. Ìyàwó wa, àti fẹ́ padà sí school nìyẹn o.
Bẹ́ẹ̀ni sà.
Ó tiẹ̀ dá, oúnjẹ á lè tó àwa jẹ ńlé.
Ah, Daddy, oúnjẹ mélòó lè rà mí wá ń jẹ nù lé yìí?
Ìwọ àti bàbá ẹ̀ máa bẹ̀rẹ̀ fẹ́ nìyẹn. Ẹ ṣe kíákẹ́ dáadáa mi láre lóhun ọjọ́ ti lọ o.
Oh, Daddy, I'll miss you. Ó dàbọ̀ sà.
O ṣeun.
Mọ́mì, kẹ́ tọ́jú ilé, kẹ́ take care Daddy o.
Ẹ rà sà.
Láyọ̀ lẹ máa gúnlẹ̀ o.
Àmín sà.
Ẹ ṣe jẹ́jẹ́ o.
Yes, sir.
Má sáré o.
Yes.
Ọpẹ́ mi pọ̀ sí.
Ma.
Dáre, ọkọ mi, ẹ tọ́jú ara yín o.
All right, ma.
Ọlọ́run á tọ́jú yín.
Kẹ́yìn náà tọ́jú daddy o.
Màá bẹ́ẹ̀ tọ́jú bàbá ẹ̀.
All right, ma.
Ọmọ daddy, ẹ ṣé ọkọ mi.
Ó ṣe má stress ara ẹ. Let me come and drive you.
Thank you.
All right, baby. A kiss for that. Ah. Oops, sa, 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 sa. Ah.
The seat belt.
All right, baby.
I can't wait for us to be alone.
Yeah. Like seriously, you know, just be indoor all day. Yeah. No way. Tí máa kàn lè dé rántí ẹgbàá mi ní akọ́ lè máa dádùn. Àmì máa ń rò pé kàn kí gangan ló dé tí mo rí lára ẹ, kí ni mo rí lára ẹ, kí gangan ni, kí ló fà á tí mo fi nífẹ̀ẹ́? I can't just explain. Mo ti rò ó rò ó, mo tún rò ó, mo ti rò ó pa. But mi ò lè sọ pé reason báyìí ló ṣe nífẹ̀ẹ́. All I know is I love you and you're the only thing I want to think of, you're the only thing I want, you are all I need in my life.
Same here, baby.
That's the truth. Come on, baby, kiss, kiss.
You're driving. Oh! Ah! Ah! One lipstick lẹ́nu ẹ̀.
Ah!
No, don't clean it.
Why?
Wọ́n fi mọ̀ pé you are taken.
Oh, really?
Yeah.
Hello? I'm taken.
He's taken. He's marrying me.
Èmi láì kí ẹ̀kọ́ ra bí ọmọ bíi méjì tó lọ bá fẹ́ ṣe fún yàn kó fún yàn ní ìbejì lẹ́ẹ̀kan, ọkùnrin kan, obìnrin kan.
Ó jẹ́ má lọ sọ̀rọ̀ ilé lójú mọ́mì mi. Ọmọ kó èmi like ọmọ o, ìwọ ló máa ń sọ pé méjì ló fẹ́ bí, kò possible o. Èmi like ọmọ o.
Ìyá bí ti ń sìn.
Ìwọ ló mọ̀.
Yes.
Wọ́n bí èmi nìkan, èmi àti wá bí méjì.
Ọlọ́run ló ń tọ́mọ.
Wọ́n jẹ́ ká agree báyìí. Bóyá ká fi mọ lórí márùn-ún. Two, no.
Ìyẹn náà dáa. Àti gbọ́ yín o.
Love you.
Love you too, baby.
Ó mà ṣe, ó mà yẹ, ìfẹ́ òótọ́ ti lọ, ta ló lè bá ń wá? Ta ló lè dàbí ẹ̀yin lójú mi o? Torí dígì wa ò ní fọ́, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, ẹ ṣàmì o, ẹ ìmàǹgà o.
Ẹ̀gbọ́n mi. Ẹ̀gbọ́n mi. Ẹ̀gbọ́n mi, ṣé ẹ tún ti bẹ̀rẹ̀ àbí? Ẹ tún ti bẹ̀rẹ̀ kẹ́ máa ronú. Ẹ ti bẹ̀rẹ̀ ẹ́. Mọ́mì! Mọ́mì!
Ọkọ mi, Dámiláre, ẹnu òrònú ìlú ṣe wà. Ah ah. Olúwa Dámiláre ọkọ mi, ẹnu òrònú yìí náà ló ṣe wà. Ṣé wò mọ̀ pé ọ̀rọ̀ àròkàn ló máa ń mẹ́kún àsundàkẹ́ wá ni? Tí ròònù bá ti wá pọ̀jù fẹ́ dà lápọ̀jù, ó máa ń mẹ́yìn kúrú ni. Olúwa Dámiláre. Olúwa Dámiláre, gbogbo wa náà la mọ̀ pé o nífẹ̀ẹ́, àmọ́ bó ṣe nífẹ̀ẹ́ ọmọ yẹn tó, Ọlọ́run tó wà lókè ó nífẹ̀ẹ́ jù bẹ́ẹ̀ lọ. Òun náà ló fún ẹ, òun náà ló dẹ̀ tún gbà. Á máa wù mí kó o bá àbúrò ẹ̀ jorúkọ papọ̀ lásìkò tá a wà yìí. Ká gbà wípé bólúwa ti fẹ́ ló ṣiṣẹ́ ẹ̀.
Ah, Mr. Boss, Mr. Boss. Ah, lọ́mọ tẹ̀ ló ẹ̀ ń bọ̀ ń bọ̀ ń bọ̀. Mr. Boss. Mr. Boss Boss.
Èwo ni boss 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 boss? Ẹ dákun, ẹ forúkọ dáadáa jàre.
Mo ní kí n wà sọ́ńtà orúkọ yín ni Mr. Bọ̀sún.
Ṣé wàá òkè? Ṣé wàá òkè?
Ah, wà òkè o. Ah, wà òkè. Ẹ àtìláwí náà ni, àtìláwí náà ni, àtìláwí náà ni èèyàn ọmọ ìyá náà, ọ̀rẹ́ tí boy Toyib location manager. Wọ́n fẹ́ràn owó bíi wọ́n bá ṣe kankan fún ọ̀gán wọn làwọn fẹ́ gbọ́ wọn ìrànjú kankan kan rè àgà kéèyàn wá bọ́ sọ́wọ́ bígì. Ah, research card ní 2,000 láìpẹ́ international call.
Dáre ńkọ́?
Ah, uncle Dáre, wọ́n wà bíi tàtijọ́, ẹ̀yin lẹ́ẹ̀kan rí àwa mọ́ bíi tàtijọ́.
Àbá Òkèlè, ṣàṣẹ̀ṣẹ̀ ń ríra ni.
À ń ríra lójoojúmọ́.
Ẹ̀yin náà ṣàmù gbogbo nǹkan tó ń lọ.
Bẹ́ẹ̀ ni, àwa náà mọ ẹsẹ̀ tí ẹ rí tó lọ kọ́lọ̀ bá wa ṣẹ́wọ́ mọ irú ẹ̀ ní ká mọ̀ rí irú ẹ̀ mọ́. Ṣé mo ìwà yìí, mo ṣẹ̀ sínú gan ni mò ń gbàwẹ̀ láti jọ́ pé nǹkan aburú kọ́ mọ́ tún ṣẹlẹ̀ mọ́.
Láago mélòó?
Ìyàgò tó bá jẹ́ náà ni ìgbà tí ká bírèkì kò mìn.
Ẹ wo, màá máa rí létà.
Ẹ Mr. Boss, ah, wàláì bọ̀dá ìdọ́gbọ́n ní àwọn ó sì ẹ̀sùn yẹn káwọn jọ máa rò pé àti ẹ̀jọ́ kọlà lẹ́ẹ̀kọ̀ọ̀kan ni. Màá máa rí yín létà nítorí tán wọ gíní sórí jíǹsì, a sì sa orúkọ wọn títí títí títí, irọ́ ni wọn mójú wọn mọ́ra bí oníkíní ti bí. Àbí sáwà torí pé èèyàn kan kú káwà yòókù mọ́ jẹun mọ́, àwọn sì fẹ́ràn owó. Ọmọ ìyá náà, èèyàn tọ́ yìí location bus àti tì ibi lẹ́ẹ̀dì bá wa.
Ẹ rà mà.
Mo sí.
Yes, ma.
Kódà lámọ̀ ọ̀rẹ́ lórúkọ ẹ̀ ń jẹ́. Ó mọ̀ rìn gidigidi o. Kódà Ọlọ́run ló gbé ẹ wá. Ṣé o ti rọ́ọ̀rẹ́ bó ṣe ń dorí kodò kiri inú ilé nìyẹn? Ó tún ti bẹ̀rẹ̀ o. Kò tí ì sí nǹkan tí mi ò tí ì bá sọ. Èmi dẹ̀ ti ń bá sọ wípé ilé nǹkan ló kàn ọ́. Bóyá tó o bá lè bá mi bá sọ níbi tó ti máa gbọ́, bóyá gbọ́ sí ẹ lẹ́nu.
Dámiláre. Dáre, kí ló ṣẹlẹ̀? What happened?
Bó ṣe ń ṣe gan-an òun lórí yẹn. Mo dẹ̀ ti sọ fún mo lélẹ̀ ìkan ló kàn. Àwọn tí àwọn ẹbí ọpẹ́ mi pọ̀ sí, mo ní ibẹ̀ ló yẹ kó máa lọ torí kò yẹ kẹsẹ̀ já ń bẹ̀. Tó o bá ń lọ síbẹ̀ tí wọ́n bá ń rí ẹ, inú wọn á máa dùn, ọkàn tí wọn náà á máa balẹ̀. Díẹ̀ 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 wọ́n á máa gbé tọmọ wọn kúrò lára. Mo ní ìyẹn gan ló yẹ kó máa ṣe. Kò ṣe pé kó wọ̀ wá bo rẹ̀ mọ́nú ilé bíbà yìí. Ẹ kó máa ṣe bó ṣe ń ṣe yìí. Ìdùnnú náà ló máa jẹ́ fáwọn kó máa rí ẹ ní gbogbo ìgbà. Irọ́ ni o, bó ṣe ń ṣe lórí yẹn.
Dámiláre, mo rò pé mọ́mì ti sọ ilé tó jájú ní ọ̀rọ̀ yìí. You get? But ẹ mọ́mì, ẹ má worry, ẹ má lọ, má bá sọ̀rọ̀.
Wo, á bẹ́tà kó bá sọ o. Tó o bá tún bá sọ tán, ó máa dùn mọ́ mi pé kó gbọ́ o. Kó máa lọ sọ́dọ̀ àwọn ọpẹ́ mi pọ̀ sí, kó máa lọ ṣeré ńbẹ̀, kó máa bọ̀ káwọn pẹ́rẹ́ǹtì yẹn náà kó máa fi gbogbo ìgbà rí, inú wọn á máa dùn.
Ọ̀rẹ́ Dámiláre, Dámiláre, just take heart, eh? Kò ní sí problem ti gbọ́.
Ta ló lè ṣe bí ẹni tá fẹ́? Ta ló lè ṣe bí ẹni tá yàn ó? Bí onítàn ẹ máa tàn
Ọlọ́run, ọba jídára ni ẹ o. Ó wo sùsùsùsùsù, ó fi ọmọ kan ṣoṣo tó fún mi, ó fi dá mi lójú. Mo mọ rírì oore tó ń ṣe fún mi débi pé mo sọ ọmọ tí mo bí nínú ní ọpẹ́ mi pọ̀ sí. Kò tán. Ìgbà tọ́pẹ́ mi pọ̀ sí ò sí láyé mọ́ nísì, kí ni mo wá fẹ́ fi dúpẹ́ fún ẹ? Àbí kí ló tún fẹ́ ṣe fún mi tí mo tún fẹ́ dúpẹ́ wọn? Mi ò lẹ́nu ọpẹ́ mọ́, pa ọpẹ́ mi pọ̀ sí.
Tọ́lá ní gbogbo dákẹ́ o, dákẹ́ o. Èèyàn kì í sọ̀rọ̀ òdì bẹ́yẹn sọ lọ́wọ́n ọba. Kí ló ṣe ẹ́? Dámiláre, wo bí ó dàbẹ̀ ni pé ẹ wá máa lọ báyìí. Ṣé o ń gbọ́ mi? Torí ó ti ń dárayá tẹ́lẹ̀, ó ti ń ṣàràgírí, ẹ̀yìn tó tún rí ló jẹ́ kó máa ṣe gbogbo nǹkan tó ń ṣe yìí.
Ó lágbára o.
Mummy, ẹ má sunkún. Ẹ̀wẹ́ ni ta ni kó rẹ̀yàn lẹ́kún tó náà tún dé bòlò àbí kí ni?
Ẹ wo, ẹ wo, ẹ wo, èmi rọ gbogbo ìdílé yìí o, kí Ọlọ́run bọ́ lọ́jọ́ ìní kó má jẹ́ ká rógun ẹkún mọ́. Daddy, mummy, ẹ̀yin àgbà náà lè máa ń pa lówe wípé ẹni tó bímọ ọmọ ló máa sín, èèyàn tí ò dẹ̀ bí ọmọ náà ló ń sin onítọ̀hún. Àdúrà tá a kàn máa gbà ní pé kọ́lọ́run bọ́ lọ́jọ́ ìní kó jẹ́ kẹ́ ẹ pẹ́ fún wa.
Àmín.
Ẹ wo, kí Ọlọ́run dẹ̀ má kọ ìlérí. Mò ń gba ẹnu ọ̀rẹ́ mi sọ̀rọ̀ wípé gbogbo ohun tí ọpẹ́ mi pọ̀ sí tí ò lè dúró ṣe fún yín, a máa ṣe jù bẹ́ẹ̀ lọ fún yín lágbára Ọlọ́run.
Àmín o.
Ṣé ti gbọ́? Ẹjọ́ torí Ọlọ́run.
Ẹ pẹ́ fún ẹ ní já lẹ́yìn wa o. Ẹ ṣé.
Mo gbọ́ o, kò burú o.
Òun náà dé lóru, òdìdé láti gbọ́ ọ̀fà yìí. Òdìdé láti gbọ́ ọ̀fà yìí sí lára Òṣogbo. Òun náà dé lóru, òdìdé láti gbọ́ ọfà ikú sí wọ́ lára Òṣogbo kò bẹ̀rù.
It's okay, it's okay.
Òun náà dé lóru, ó dìde láti gbọ́, ọfà ikú sí wọn lára.
Oníjàlùwà afẹ́fẹ́ ibi onífẹ́ ló wá o. Àmì ni ẹ ṣe. Ta ló lè ṣe bí ẹni ta fẹ́? Ta ló lè ṣe bí ẹni ta yàn? Òbí láyé ẹ máa tún bí o. Ó máa ṣe é, ó máa ṣe o. Bílé bá kanlé, tọ́dẹ̀dẹ̀ bá kan dẹ̀dẹ̀, bá ò bá fẹ́ ní níbẹ̀ ya kìtà bẹ̀rẹ̀.
Ẹ pẹ̀lẹ́ mà.
Lọ́mọ ẹni tá
Yes ma.
Bóòlù, àlàáfíà.
Dáadáa ni ma. Àdúpẹ́ ma. Ẹ̀yin ni mo wá rí ma.
Èmi náà rèé.
Ṣe rí ilé àtọ̀nà tí inú ní bàjẹ́.
Àmì dìde.
Ẹ jẹ́ mọ́ báyìí báyìí gangan ni ó bá sọ́sọ̀ nǹkan tí mo fẹ́ sọ mu ni mà. Ilé àtọ̀nà tí inú ní bàjẹ́ mà.
Àmì.
Gbogbo lílọ bíbọ̀ yín kò ní bára yé nú. Ọlọ́run máa pèsè fún yín mà. Ọlọ́run tí ń sọ owó tẹ́ fi ń ra epo sínú ọkọ̀ yóò máa ṣe fún yín mà.
Go straight to the point.
Ẹ ṣeun gan ma. Orí pọ́ǹtì òun gangan ni pé lórí ọ̀rọ̀ owó oṣù mi ni mo wá rí yín fún ma. Ṣe rí ẹ tí oṣù eléyìí tó kọjá o, mo fi ṣe sàárà fọlọ́ nípa gbogbo wàhálà tí ń ṣẹlẹ̀ nínú ilé, èmi náà yọ sàdákà nù. Àmọ́ ṣe wá rí tóṣù yìí, bẹ́ẹ̀ ṣe tètè bá mi kó jọ, torí bẹ́ẹ̀ ṣe ń wò mí, ọmọ mẹ́rin lèmi nìkan rán lọ sílé ìwé.
Ah, Òkèlè.
Ẹ
Ṣé bó sọ pé méjì ni?
àwọn ìyá àtàwọn ọ̀tọ̀ọ̀tọ̀ tí bí wọ́n kó wọn wà.
Wọ́n wá dá wọn fún ẹ.
Èmi sì ní rán wọn. Bẹ́ẹ̀ ẹ sọ fún yín ni mo wà responsible gan.
Ìwọ náà ń tọ́mọ mẹ́rin lọ́wọ́ báyìí.
Torí pé mo wà responsible ni mà. Ṣé wàá rí àwọn ọmọ wọn wá ti lé wọn kúrò ní ilé ìwé wọn, lówó school wọn ti due, ni mo ṣe ní kí n wá bẹ̀ yín pé tọ̀ bẹ́ẹ̀ ṣe ṣàánú mi tí ń fi tí àwọn ọmọ yóò fi padà sílé ìwé. Ṣé mo pé irú èmi náà ká ní mo kàwé ni, kò sí páwa náà máa sí géètì báńkì ló yẹ kémi náà ti máa ṣiṣẹ́ ní tó gbé mi wá gangan nù.
Ó dáa náà, mo ti gbọ́, jókòó.
Ẹ má jẹ́ ń dìde, ẹ jẹ́ ń jókòó báyìí mà.
Ṣé bó ti sọ gbogbo nǹkan tó fẹ́ sọ?
Pẹ̀lú ògo Ọlọ́run.
Ẹ dẹ̀ jókòó. Téèyàn bá fẹ́ sọ nǹkan tó bá dẹ̀ ti sọ, wàá dẹ̀ tún yípo padà díẹ̀. Sórí lórí ọ̀rọ̀ tó sọ kẹ́yìn yẹn.
Bẹ́ẹ̀ ni mà.
Ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ o. Ṣé orí Ọlọ́run tó dára bí eléwé? Òun náà ló dá ta láṣọ o. Kò ká márààrún tọ́lọ́run fún wa yìí. Ṣé wọ́n dọ́gba?
Kò wá
Àwọn ṣá gbogbo wọn ń ṣiṣẹ́ fúnra wọn ni.
Kò wá ikú ọ.
Báwọn márààrún dẹ̀ ṣe wà yìí, wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀ ni. Àwọn márààrún wọ́n jọ ń ṣiṣẹ́ fúnra wọn papọ̀ ni. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ ẹ̀dá ṣe rí. Ó di dandan kíkan ga, kíkan kúrú, kíkan wà lẹ̀, kíkan mú tù lẹ́gbẹ̀ẹ́. Bọ́lá òun ṣe dálé ayé nìyẹn. Ṣé o wá rẹ́ni tó mú méjèèjì tó ká dání báyìí tó wá ká bọ̀ tán báyìí? Òun gangan ni bàbá ọ̀lẹ. Ó yẹ kébi ó pa á.
Wá sí rèé màmá, wá sí ni ọ̀rọ̀ ńlá lẹ sọ, wá sí gidi.
Ẹ Òkèlè, kò dẹ̀ máa wò ẹnu ẹ̀ kàn ìyá ni o. Èmi ti sọ fún ẹ Bólú tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé tó bá dé wípé owó oṣù ẹ méjèèjì wípé kò fún ẹ, torí mo mọ̀ pé ìwọ náà ti nílò owó.
Kí lẹ wí mà? Oṣù mélòó?
Nígbà owó oṣù ẹ méjèèjì tá a jẹ́.
Ẹ má wo màmá, ẹ wò, ẹ ṣeun gan sẹ́rí nítorí fi gbà tí inú ẹ ṣeun, ẹjọ́ èmi náà kọ ká ní kò sí táwọn ọmọ yín ni. Ẹ ṣeun gan, Ọlọ́run ọmọ bòyín láṣìírí.
Àmì dìde. Mo ní kó dìde.
Kí ni ẹ ṣe gan ma, mo ní kí n fi ẹ̀mí ìmoore hàn ní mà.
Sórí tó bá gba owó yẹn tán, nǹkan tó lóò fẹ́ fi ṣe òun ni kó fi ṣe o.
Ọ̀nà ní fi ṣe.
Kò ṣe pé kó wá lọ máa divert owó.
Irọ́, owó iléèwé àwọn ọmọ náà ni mo fẹ́ fi san, èmi ò ra dàìfàtì, kò sí tí mo fẹ́ fi dàìfàtì ṣe, ìní ra dàìfàtì láéláé. Ẹ ṣeun gan ma.
Ẹ lè wá máa lọ.
Kí n máa lọ ma. Ẹ mọ́mí mọ́mí.
Lóhùn òun ti fọwọ́ oṣù kan òun ti fi ṣe tọ́lọ́hùn. Kí wá ní mo fẹ́ fàyọ́nù méjì tó kù tá a fẹ́ fún nísìn, a tún wá dákú ẹlẹ́ẹ̀kejì. Ẹni mo rẹ̀ ṣe.
Èmi la ò ní yọ̀ sí, ẹ́ èmi la ò ní yọ̀ sí, bá a ti fẹ́ rí bẹ́ẹ̀ náà lórí. Èmi la ò ní yọ̀ sí, ẹ́ èmi la ò ní yọ̀ sí, èmi la ò ní yọ̀ sí, bá a ti fẹ́ rí bẹ́ẹ̀ náà lórí. Èmi. Ah! Elédùmarè, ọmọ ṣeun. Ah, ah, kábíyèsí rẹ o. Eh! Gbogbo ohun tẹ́lẹ̀dùmarè dá dáradára ni.
Òjò ń ṣiṣẹ́ fún nǹkan ọ̀gbìn láàyè tiẹ̀. Bẹ́ẹ̀ lòun náà ń fún nǹkan ọ̀gbìn lókun àti agbára gẹ́gẹ́ bó ń jẹ́ sí lára àwọn ẹ̀dá. Bírí òwúrọ̀ bá sẹ́, ara ewéko á jí pépé. Tọmọ sóko rèé, ó ní ń pàṣẹ àti sàn fẹ́wéko. Kábíyèsí rẹ̀ Elédùmarè, kábíyèsí rẹ̀ ọba òkè, ọba tó pamọ́ síbi gíga. Ìbà rẹ̀ Elédùmarè. Táwọn á mọ̀ pé ẹ̀mí mi tó ṣiṣẹ́ oko yìí ní ó padà jèrè rẹ̀. Elédùà, mo mọ̀ dúpẹ́, o ṣeun.
Olúwadáńláre. Olúdòǹgbòdòǹgbò. Inú rẹ̀ ń dùn pé kò rẹ̀ sèso rere.
Ìwọ ni.
Kí láǹfààní orógbó tá a pa tí kò lẹ́wẹ́? Kí láǹfààní gbàǹjà tí gbogbo ọmọ inú rẹ̀ jẹ́ mìnà? Kí láǹfààní ìkórè rẹ̀ nígbà tí kò sí ìfẹ́ rẹ̀ níbẹ̀? Bẹ́ẹ̀, àdéhùn mi rẹ ni wípé ikú wa àjọkú ni, àwẹ̀ wa àjọgbà.
Olólùfẹ́ mi, rírun tènìyàn ṣíṣe báyìí tẹ́lẹ̀dùmarè lókè ni. Kò sì mọ̀ wá wo ẹsẹ̀ ní sáré o, orí ọ̀rẹ́ ibì kan. Ó jẹ́ ká gbà pé bọ́ọ̀lù ń ṣe kọ́nu.
Ọmọ ẹ̀dá sá, ẹ̀dá ọmọ ládéhùn. Ẹ̀dá mọ̀ ń gbàgbé àdéhùn. Bẹ́ẹ̀ wọ́n ládéhùn dàbí ìsọ tó so máwa ẹ̀dá lọ́rùn. Dáńláre, èyí mọ̀ ń ṣàdágbé àdáfà òun náà tó gẹ́ẹ́. Lónìí, èmi rẹ̀ jọ ń lọ ni.
Olólùfẹ́ mi, má jà ṣe bẹ́ẹ̀. Ìwọ náà wo gbogbo oko epo ti dáa tán tí gbogbo èrè oko mi jáde bọ́gìnì bọ́gìnì. Kí n sáré kórè rẹ̀ náà kó tó di pé yóò dóúnjẹ fẹ́ranko.
Dúró bẹ́ẹ̀, mọ́wọ́ rẹ mi. Àjọ ń lọ ni.
Iná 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 ìtì tó. Lọ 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 lọ.
Ọkọ mi, kí ló dé? Ah, àlá ló mọ pariwo tó tó yẹn. Ó wà òkè, tó bá wà òkè, ṣé ó máa pariwo tó tó yẹn ni?
Kò ṣe nǹkan tó serious báyìí náà. Ó dàbí pé bí àwọn scary movies tí mo wọ̀ yẹn ló fà. Alright.
Àwọn àlá kan máa ní explanations to it. Tó o bá sọ la máa mọ nǹkan tó lọ́n fẹ́ yẹ ká mọ̀ látara ẹ̀. Ṣé o ò lè rọ́ ni?
Okay. Mami, báwo ṣe wọ́n náà ṣe mọ́ òkè? Ọpẹ́ mi pọ̀ sí. Kí ni mo ṣe fún ẹ? Ó dẹ̀ jọ́ ìfẹ́ mi, ó dẹ̀ fi mí lọ́kàn balẹ̀. Ó jẹ́ wípé a nífẹ̀ẹ́ ara wa. Ṣùgbọ́n láyé kan kí n kò ṣe mọ́. Just let me be.
Dáre, kí la máa ṣe sí ọ̀rọ̀ service bàbá yìí?
Ọ̀rẹ́, má jẹ́ tán ẹ̀, mo fi kò fẹ́ lọ service ọ̀. Wọ́n sọ tí mo ṣe wọ yìí, wọ́n gba call up letter ni. Náà ló wà.
Máa gba call up letter. Tó bá ti gba call up letter, wàá lọ serve nìyẹn o. Waiver ló máa gbà.
Oh, whatever. Nǹkan ẹ̀kọ́ tí mo mọ̀ ni pé mi ò lọ sẹ́ẹ̀. I'm tired. Mi ò lọ.
Ok, tí o bá ti lọ, á jẹ́ pé mi náà lọ nìyẹn. Ó kàn jẹ́ pé àwọn experience service yẹn, gbogbo à ń lọ ya fọ́tò, wọnú gbó, lọ ṣe gbogbo àwọn sport yẹn, you know that kind thing now.
Yeah, lọ́wọ́ èmi náà. Ó kàn jẹ́ pé má jẹ́ kí n tán ẹ, nǹkan tí mò ń rò pọ̀ gan-an. Right now, I have like 1 million one things in my mind. Hmm? I got a lot of things to think about. So, mi rò pé mo tẹ̀ fẹ́ lọ fún service kankan at all. Nǹkan tí mo rò pọ̀. So, it's
Okay. Mo understand ẹ. But Dáre, ṣé o mọ̀ pé tó bá lọ fún service yìí, so o mọ̀ pé kíní ẹ lè gbé gbogbo àwọn ìrònú tó ń rò ní mind, ó lè gbé kúrò now. What do you think?
Bọ́sùn.
Yeah.
Ṣorí nǹkan tó ń ṣe mí, ó pọ̀. Ọ̀rọ̀ ọpẹ́ mi pọ̀ lásán. It's enough. Coupled with some other things. Èmi lóye, èmi kò máa lọ. Tí o bá fẹ́ lọ, lọ now. Why? Ara nǹkan tó ní láti experience ní sọ̀rọ̀. But as for me, no.
Okay, tí o bá sọ wípé o lọ, á jẹ́ pé ibi tó tẹ́ni sí, èmi náà máa sùn sí nìyẹn.
That is, ìyẹn náà pè ní owó. Owó lẹ́la.
Owó lẹ́la.
Ìyẹn náà pè bẹ́ẹ̀. Káwọn guy yìí kọ́ ọ̀ ṣe pé tí.
Ẹ òótọ́ ni, ó yẹ kó ti dé o. Kí ló ń ṣe? Kí ló ń ṣe?
Ah, alpha. God. Ah, dúró tó yẹn.
My brother. Ẹ̀gbọ́n mi. Kí ló ṣe yín? Anyways, ẹ̀gbọ́n mi ò mò ń jáde. Mo dẹ̀ fẹ́ kẹ́ fún mi lówó kí n fi repo sí mọ́tò mi.
Ìwọ?
Epo inú mọ́tò mi yẹn ti fẹ́ tán, mo dẹ̀ fẹ́ repo sí. So ẹ fún mi lówó ṣẹ́gbọ́n.
Wọ́n má jẹ́ n tán ẹ. Bí mo ṣe wà yìí, mi ò lówó epo kankan lọ́wọ́ fún anybody. Tó bá feel pé o nílò owó epo, wọ́n ní lọ sí ẹ, lọ bá mummy ẹ, pé kó fún ẹ lówó epo, okay?
Mi ì fowó lọ́wọ́ mọ́ mi, owó títí yín gangan ni mo fẹ́.
A jẹ́ pé o lọ sí anywhere nìyẹn dẹ̀, àwọn oníbi kan lọ nìyẹn.
Ẹ̀gbọ́n mi. Ẹ̀gbọ́n mi, báwo ló ṣe ń ṣe bẹ́ẹ̀ jọ? Yes, coming. Ẹ̀gbọ́n mi.
Ọ̀rẹ́.
Ẹ káàsán.
Bólú, báwo ni?
Mo wà okay.
Ṣé wàá pa? Ah, kí ló dé?
Mo ń jáde ni, mo dẹ̀ ní pé kó fún mi lówó kí n fi repo sí mọ́tò mi. Wọn ò dẹ̀ dá mi lóhùn.
Ok, má worry, jẹ́ kí èmi fún ẹ ní ohun bíbá.
Ah, ẹ wo, ẹ má yọra yín lẹ́nu. Ẹ mo lówó lọ́wọ́. Èmi náà kàn ní pé kí n yọ̀ sí wọn lọ́rùn ni wọ́n dẹ̀ ti fuck up. Ẹ wo, ó tiẹ̀ dá tẹ wà lára àwọn báyìí sí, ẹ jọ̀ọ́. Ẹ bá mi keep wọn company, ṣe ti gbọ́. Mi ní pẹ́ dé. Yeah, thanks.
Ìwọ ní ìwọ lè mi fọ́nbù àbí? Àwọn boyfriend ẹ fọ́nbù oníbàjẹ́.
Ọ̀rẹ́, ìwà àtàbúrò ẹ̀ ṣá. Ẹ máa máa ṣe ibi tọkọ tìyàwó nínú ilé.
Àwọn fà mí ṣẹlẹ̀.
Mo wà okay.
Òun sọ fún mi tẹ́lẹ̀ pé ń bọ̀.
Mọ́mì ni wọ́n pè mí pé kí n yọjú sáwọn.
Mọ́mì,
Yeah.
kí ló ń ṣẹlẹ̀?
Ẹ sì lọ, wọ́n kàn ní yọjú sáwọn náà.
Èmi ni mo pè é.
Mọ́mì, ẹ kúrò lẹ́ mà.
Ṣàlàáfíà ni ọkọ mi? Ǹlẹ́ díà, ṣé dáadáa ni?
Yes, ma.
Ǹlẹ́. Èmi ni mo ní kó yọjú sí mi. Ọkọ mi, o ṣeun, mo dúpẹ́. Bọ̀sùn, o ò mà ní sọ pé wàhálà mi pọ̀. Má sọ pé wàhálà mi sú ẹ nítorí Ọlọ́run. Wọ́n náà mọ̀ pé mi ò lẹ́lòmíì tí mo fẹ́ pè lẹ́yìn rẹ̀. Sórí ọ̀rẹ́ ẹ̀, mi ò wá understand ẹ̀ mọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí rárá. Gbogbo bó tiẹ̀ ṣe ń ṣe kò wá yé mi mọ́. O mọ bí kéèyàn déédéé dá jókòó kó dẹ̀ máa sọ̀rọ̀. Ìgbà míì àwọn akọ̀dé akọ̀ kígbe ni.
Gbìrì gbòòrò gbàrà. Gbogbo tó ti ń ṣe tó dán mà tẹ́lẹ̀, ó tiẹ̀ ti wá ń bọ́ sí wrong wrong thing báyìí, ó kàn ń ṣe yàmà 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 ni. Ẹlẹ́ẹ̀kejì ẹ̀wẹ̀, òun ni wípé tẹ́dà bá ṣubú, ṣé bó máa ń dìde ni? Béèyàn ò bá dìde, ara èèyàn á bá ń bẹ̀. Bí ò bá ṣọ́ra gan, wọ́n á tún gùn gàlagàlà, wọ́n á tẹ̀sẹ̀ bọ́, wọ́n á torí ẹ̀ mọ́lẹ̀. Bó ṣe máa bá mi bá a sọ̀rọ̀, tá a wá wá ọmọ kékeré kan tàbí obìnrin kan tó máa wùn tí wọ́n á jọ máa ṣe wọléwọ̀de. Ọ̀rọ̀ mi ò yé ẹ́? Wọ́n á jọ máa sọ̀rọ̀, wọ́n á jọ máa ṣeré, á máa rẹ́ni fọ̀rọ̀ lọ. Bóyá tó bá tún rí yẹn tó mú mọ́ra, bóyá èyí tá a tún sọ yìí bóyá tún yàtọ̀. Ìyẹn lèmi ṣe ni pé kó wá yọjú sí mi. Mo dẹ̀ mọ̀ pé ìwọ náà lọ lọ́rọ̀ ẹ̀, ìwọ náà ló lè bá a sọ. Wà wá bá ń bá a sọ o, bó ṣe máa ń gbọ́ o.
Ok ma, mummy, gbogbo nǹkan tẹ́ sọ ló yé mi. Láìpẹ́ ẹ máa rí yàtọ̀. Ṣé ti gbọ́? Ẹ fi èmi àti ẹ sílẹ̀, má bàa sọ̀rọ̀.
Ẹ kò bá sọ kó gbọ́ yẹn.
Ok ma.
Òun ní tèmi máa dùn sí.
All right ma.
O ṣeun, dúpẹ́ o.
Yes ma.
Wọ́n sọ pé wàhálà mi pọ̀.
Kò sí problem ma.
O ṣe ẹ pẹ̀ fún ayé.
Ẹ ṣe pẹ̀ fún wa ma.
O ṣe ọkọ mi.
Yes ma.
Kẹ́mọ̀ kó má padà wá dùn ta ò fẹ́ lọ́la. Bẹ́ẹ̀dá bá ń bínú kó má ṣe ṣèlérí. Bínú ẹ̀ dábàá dójú ládùdù o, kó má ṣe lérí. Ah, ohun tá ò nílé múṣẹ ká má bá wọn ṣẹlẹ̀ mọ́. Àwa la dájọ́ tolúwa máa láṣẹ. Àwa la dóṣù Ọlọ́run ní fàṣẹ sí. Bọ́lọ́run bá wà kọ́ ní bọ̀, bọ́lọ́run bá kọ́ ní bọ̀, ta ló lè mọ̀ bí kò bá
Who's that?
Báwo ni?
ṣe Ọlọ́run?
But Dáre, kí ló tó ń ṣe bẹ́ẹ̀ náà? I mean, Yínká wá síbí báyìí, ó tiẹ̀ fún ní audience rárá.
Ṣé ìwọ wà ń bẹ̀ ni?
Ẹ lóòótọ́ mi ò sí bẹ́ẹ̀, but ó sọ wípé òun débi báyìí, òun fún ọ ní audience, and I know you too well, you can do more than that.
Tó bá ní mo ṣe bẹ́ẹ̀, mo ṣe bẹ́ẹ̀ náà nìyẹn. Torí mo ń pa bí àṣà mọ̀, mo sọ bí òwe fún àti mọ́mí. Ẹ fi understand me. I am not a baby.
Dáre, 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 you need to change your ways.
Oh.
Yes, àwọn Yorùbá rẹ̀ bọ̀ wọ́n ní ìwà jọ̀wà ló ń jọ̀rẹ̀ jọ̀rẹ̀.
Ìmọ̀ wà fúnníwà ló ń jẹ́ ọ̀rẹ́ jọ̀rẹ́.
Ẹ̀bọ̀ tó dò bá ń pa kan rẹ̀, gbogbo pátá lè jẹ́ pa.
Bọ̀sún.
Yeah.
Ó dàbí pé o ti ń sùn sílẹ̀ o.
What do you mean?
Ibi tí n bá tẹ̀ sí ló máa sùn sí.
See this guy. Ah, ah. Tí bá ti ń yí ẹ síbi báyìí, wàá máa yí mi sí poro ni.
Excuse me, please. Yeah, hello? Yeah. Mo busy there by saying, okay. What you do for business?
Olúwadámiláre.
Ẹ̀gbọ́n.
Gbogbo ọ̀rọ̀ rẹ pátápátá ló ti yé mi. Ìwọ ò ṣe mọ́ làágùn jìnnà. Kò lè mọ́ rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni.
Ẹ̀gbọ́n, kí la fẹ́ ṣe? Ẹ má jẹ́ ntàn yín, kí ni tí ń affect mi o? Bí mo dẹ̀ ṣe wà yìí, mi ò rò pé bóyá mo lè think straight mọ́. Ó ti affect mi débi pé mi ò tiẹ̀ lè fóbìnrin kankan láàyè nínú ayé mi mọ́.
O gbúdọ̀ fobìnrin mi láyé ìgbésí ayé rẹ̀. Wò mí, ọgbọ́n làádá ẹyin ọgbọ́n inú lè dùn lò. Ìrànlọ́pọ̀ kò ta kókó omi sétí aṣọ. Àwọn ọmọ sì mọyé erùpẹ̀lẹ̀ ẹ̀yìn já dàbí ọgbọ́n. Bá a bá tọ̀ bí mo ti ní ká tọ̀ yìí, wò ìwọ padà rí.
Ti kọ gbogbo ẹ̀. Foot mat yẹn, ó dà pé 10 ló kù ńbẹ̀.
Mi mọ̀ pé máa yá bẹ́ẹ̀ yẹn bá rà sí ṣé kára bóyá bíi 50 pieces. Wàá kàn wá àwọn owó tó kù náà ni a máa mọ iye tá a lè rà ń bẹ̀. Ok, kí ló tún kù? Ó lóòótọ́ ni o. Ah, ṣé wọn wá supply àwọn omi yẹn ni? The bottled waters. Wọ́n ti change label ẹ̀ ni. Wọ́n á dẹ̀ sọ fún wa. Ìgbà tí mo rí, mo rò pé bóyá ẹ̀ bá wọn romi mọ́ ni. And our water is good. Mi ò mọ̀ pé tí ẹ máa yá bẹ́ẹ̀ yẹn bá ti ra pé, but sórí tómi yẹn, ìgbà tí mo rí, mo rò pé bóyá wọ́n ti change paper ẹ̀ ni. In that case, a ní lè lówó gbogbo 50 yẹn. Ẹ ra 30 náà for now. Ẹ ra 30, ẹ ra 30 cartons. Kàṣì máa manage, o lè fún wọn lówó yòókù later. Ẹ ṣe ra 30 yẹn náà. Ẹ báyẹn jẹ́ kí n pè later. Jẹ́ n pè later. Kí ló máa ń ṣe ẹ́? Ṣé bó rí pé mo wà lórí business call? Ó ní mo ń sọ business.
I'm sorry. Hey, mommy, guess what?
Guess. Kí ni?
Ẹ ní àlejò. Àlejò tẹ́lẹ̀ ní ìkó ṣe just any hour àlejò. In fact, àlejò tá a ti expect nílé tipẹ́ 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 ni.
Ìyẹn wá jẹ́ news. Màámi kọ́ ló padà wá?
Màámi báwo? Ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ìjà lọ. Ìjà lọ wà lọ́wọ́ ẹni náà.
Kò dẹ́ ṣe màámi.
Yí bá wọn kọ́. Grandma kọ́.
Àyẹn, ó dẹ́ lójú. Àlejò pàtàkì.
Sexy baby. Yeah. No. Mi ò mọ àjọkọ láti rẹ̀. She can't just wait to see you. I'm surprised to you. Oh yeah. Oops. Wow. How's baby? Yeah. Hi, baby. You know what? Check inside and get money for you.
Ẹ má wọ wọ́n ti get mi.
Ah.
Wọ́n ti get mi fún
Ah, I sight you. Radio Nigeria.
My dear, ṣe àlàáfíà? My dear, yes, ma. Ṣe dáadáa ni? Gbogbo ilé ńkọ́? Mummy ńkọ́? Daddy ńkọ́? Everybody wà dé jókòó, my dear. Sit down.
Thank you.
Anyways, mommy.
Yes.
Ṣé rí gbogbo àwọn tí màá bá mi sọ láti jọ yìí. Olúwadámiláre o, mú kinní kan wá o, fi kinní kan hàn mí o, gbogbo request yẹn pátápátá, èsì rẹ̀ o. Pẹ̀lúmi Mensah ló ń jẹ́.
Oh, really?
Yes, ma'am.
And I must say she is very beautiful.
Yes, and delicious.
Thank you very much.
And I'm calling me. That's my sweet pie. Hmm? My sexy mom. Sweet 16.
Ah, kò tiẹ̀ ṣe dìgbà tó bá fi ó ga jù wọ́n lọ hàn mí nínú nǹkan kí n tó mẹni tó ń wí. My darling, you are welcome into our family. And I must say that you are very beautiful.
Hey, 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 thank you, don't bother. Ẹ wò ní lójú máa introduce ara mi sí i. My name is Boluwatife. I'm his small wife.
Yes.
Yeah, translation, ìyàwó kékeré. Also, I'm his first love.
Yes, so.
And at the same time, I'm the small mommy of this house. But please, don't call me the last one.
Ah.
And again, please, I beg you, don't try to hurt him. Because if you do, oh, ẹ máa ní láti rí ìjà mi nìyẹn.
I won't hurt it.
Ah, and one more thing. Ó kọ àwọn orúkọ kan tí wọn ò tí ì dá. Àwọn mọ̀mọ́ nù. Tẹ́ bá ń gbọ́ radio with a battery, Radio Katanga. Radio Katanga. Anyways,
Wọ́n ní full award ní CNN. Irọ́ ẹ̀ lára àwọn program yẹn la ní ká kóun tètè lè mọ̀. My darling, you're welcome once again to the family.
Thank you very much.
So, ọmọ olóbo ni?
Actually, daddy mi ló wá láti Ghana. Ẹ̀gbá ni mummy mi ti wá. Ẹ̀gbá dẹ̀ ni mo gbé dàgbà. But ìgbà tí mummy mi kú, mo wá padà sí Ghana. Àìpẹ́ yìí náà ni mo wá sílùú yìí.
Oh, so sorry to hear that. Ṣorí mo kàn fẹ́ kó mọ̀ wípé ṣorí tí ìyá bá kú, ìyá ló máa ń kú.
Tí bàbá bá kú gan, bàbá tó máa ń kú fún yàn. Ṣorí, I want you to see this family like your family. Ṣorí, my darling, kò sí nǹkan tó fẹ́ nínú family tá à ní fún ẹ. Anything you want at all, ṣáà ti jẹ́ kí mi mọ̀. Tó o bá lè sọ fọ́kọ ẹ, sọ fẹ́mi. Ọ̀nà kọ́nà tó bá ṣe máa gbà pa wá jáde fún ẹ. You are welcome into a very beautiful family.
Thank you very much, ma.
Nígbà tó wá jọ ìwọ̀n báyìí, ìwọ gan àti ìgbé wà tuntun báyìí lọ.
Ẹ ṣé gan ma.
Kí ló fẹ́ jẹ? Kí ló fẹ́ mu?
Anything tẹ́ bá fún mi, mi ò mind.
Ó yá, ìwọ dìde, ìyàwó kékeré, ó yá, wá lọ ṣóúnjẹ.
Irọ́, irọ́, irọ́ o. Èmi ni màá lọ sóúnjẹ fúnra mi. Ẹ má dàyọ̀ ọkọ mi láàmú.
Ah no, àlejò ni wọ́. Báwo ló ṣe máa wá sínú ilé wa for the first time tí màá ní pé kò gba kitchen lọ, kó lọ máa dáná? Kí ló ṣe mọ̀ tá a ṣe ń ṣe tá a ṣe ń ṣe? Ó ò lè mọ̀ náà.
Okay, it's alright. But ẹ jẹ́ kí n tẹ̀lé wọn so that when next tí bá wá, màá lè mọ ibi tí irú àti iyọ̀ wà.
Ah, okay, that is true. Anyway, ẹ kò burú, ẹ jọ máa kóra yín lọ. Ẹ lọ dáná fáwa káwa jẹun.
Ó yá, ìyá mi.
Ẹ má pẹ́ o. Ìyàwó kékeré.
Yes, mom.
Ebi ti ń pa mọ́mí o. She is good, beautiful. Mo like ọmọ yẹn o. Ó dẹ̀ dàbí pọlọpọlọ. Ọmọ dáadáa.
Victoria. Yeah, mommy.
O rí nǹkan tó dààmú wálé. Ọkàn mi ṣẹ̀ṣẹ̀ balẹ̀ ni. Bẹ́ẹ̀ oorun tí máa sùn lálẹ́ yìí, oorun àlàáfíà ni.
What is ready?
Ọdẹjọ́ náà, ọdẹjọ́, ọdẹjọ́, ọdẹ ṣàánú mi náà. Ayọ̀ mi pọ̀ sí. Ọpẹ́ mi pọ̀. Ọpẹ́ mi pọ̀ sí. Ìwọ kó pọ̀ ló ń dá mi láàmú. Ìwọ ló ń dá lérú. Kí ni nǹkan tó fẹ́ gbogbo kí n ṣe fẹ́ tí mi ò tí ì ṣe? You know I love you. Kò ṣẹ̀bi mi náà. Kò ṣẹjọ́ mi. Kò ṣẹjọ́ mi. Ọgbọ́n mi kò ṣẹjọ́ mi náà. It's not my fault. It's not my fault. It's not my fault. It's not my fault. Kò ṣẹjọ́ mi. Fine. Tó bá jẹ́ pé kí n kú ló pè é, kókó pa mí. Tí wọ́n bá kú mi ló fẹ́ kókó pa mí, pa mí dànù. Pa mí.
Àjálù ibi kò ní jálù wá o. Afẹ́fẹ́ ibi kò ní fẹ́ lù wá o. Ta ló lè ṣe bí ẹni ta fẹ́? Ta ló lè ṣe bí ẹni ta yàn o? Bí onítàn ẹ máa tún lò. Bílé bá kan lé, tọ́ dẹ̀dẹ̀ bá kan dẹ̀dẹ̀. Báwo bá fẹ́ ní níbẹ̀ ya kì í ta bẹ̀rẹ̀. Lọ́mọ ẹni tá a fẹ́ dọ́kàn yóò. Kí la lè ṣe sí
Hello? Mẹ́wẹ́ sọ wẹ́nà. Mẹ́wẹ́ nọ wẹ́ nọ. Nọ wẹ́. Wẹ́ nọ sọ wẹ́nà. Hello? Hello? Wẹ́ nọ sọ wẹ́nà wẹ́ nọ. Ẹ̀hẹ́. Ẹ̀hẹ́. Òbó lẹ́la, òbó ta kẹ́kẹ́, òbó lẹ́la. Ẹ̀hẹ́. Ẹ̀hẹ́. Wẹ́ nọ. Wẹ́ nọ sọ wẹ́nà. Oh yeah. Now. Bá mi sọ̀rọ̀.
Why not for me for one, not for one, why not for no one, what the for no one? Pé wẹ́rẹ́ náà ló máa dá kí ya. Kí kúkú ya wẹ́rẹ́. Tí bá ya wẹ́rẹ́, mi ṣáà ní mọ̀ pé lè dàrú. Tí bá ya wẹ́rẹ́, mi ṣáà ní mọ̀ pé kọ́kọ́ ṣẹlẹ̀.
Mi fún. Àwọn ọlọ́mọ tí mo fi sínú ló máa dùn mí fún. Mo ti gbàgbé bó ṣe yàn tèmi nìyẹn. Mo ti gbàgbé bó ṣe yàn tèmi nìyẹn. Mo ti gbà kádàrá.
Okele. Okele.
Ẹ wo, kọ́lọ́mọdé olówó ṣiṣẹ́ gbà ni.
Okele, kí lè ṣe?
Ẹ wo, kí ló dé tí wíńdì wà ní gbogbo ilé, atẹ́gùn wa fẹ́ wọlé láìsí sọ́mà? Níbo lẹ ti rátẹ́gùn?
Òkèlè, Òkèlè, iṣẹ́ kí la gbà yín fún? Kí ni mọ́mì sanwó fún yín fún? Ẹ̀yin mú gbogbo inú ilé ṣí sílẹ̀ báyìí. Ẹ̀yin sùn. Ṣé fẹ́ pa wá nú ilé ni?
Ta ló sí géètì lẹ̀?
Ẹ béèrè lọ́wọ́ mi. Ẹ lọ sí géètì jàre.
Ṣé mo wá gbàgbé ti géètì ni? Tẹ̀lé mi ká jọ lọ ti. Ìgbà ṣe ìwà rántí ti
Ẹ ti gan ni.
Ọ̀nà níbi ọ̀nà níbi ọ̀nà níbi ọ̀nà níbi. Gbogbo ọmọ tilẹ̀kùn. Rárá o. Tani bẹ́ẹ̀ bẹ́ẹ̀? Mama sáwọn nulẹ̀. Mama sáwọn nulẹ̀. Má ti rí mọ́tà.
Kí ló ṣẹlẹ̀? Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ọ̀rọ̀ wípé ní orúkọ Jésù kí gbogbo egungun máa wólẹ̀. Tó bá rí bí Ọlọ́run, gbogbo agbára ẹ̀mí òkú tó wà ní àyíká àti àyídà yìí, Olúwa bá wọn bá wọn wí, Olúwa bá wọn bá wọn wí. Má jẹ́ arógun, má jẹ́ àrí wàhálà nínú ilé yìí Ọlọ́run. Gbogbo orígun mẹ́rin ilé yìí, Olúwa yà sí mímọ́, alágbára yà sí mímọ́, Olúwa yà sí mímọ́, Olúwa yà sí mímọ́, Olúwa bá wa yà sí mímọ́. Má jẹ́ àríbi, má jẹ́ àrídààmú, má jẹ́ àrí wàhálà, má jẹ́ àríbi. Alágbára ńlá o, Olúwa fi lé ilé ọlọ́wọ́ Ọlọ́run, má jẹ́ arógun wàhálà Ọlọ́run. Olúwa ṣàánú fún wa, alágbára ṣàánú fún wa. Gbogbo ẹ̀mí èṣù tó rábà nílé yìí Ọlọ́run, Olúwa bá wa dáwọ́ ẹ̀ dúró, Olúwa dáwọ́ ẹ̀ dúró, Olúwa dáwọ́ ẹ̀ dúró, Olúwa dáwọ́ ẹ̀ dúró lórúkọ Jésù. Olúwa, a gbàdúrà lórí Ọlọ́run, gbogbo agbára ẹ̀mí òkùnkùn tó wà nílé yìí tó fẹ́ máa dà wá láàmú lórúkọ Jésù, Olúwa bá bá wọn wí, Olúwa bá bá wọn wí, Olúwa bá bá wọn wí. Má jẹ́ àrí wàhálà Ọlọ́run, má jẹ́ arógun Ọlọ́run. Olúwa kọjá sínú orígun mẹ́rin nínú ilé yìí Ọlọ́run. Olúwa, gbogbo ẹ̀mí èṣù, Olúwa bá wọn wí, Olúwa bá wọn wí.
Ẹ̀gbọ́n, níbo ni ibi tí ń gbé ń wá? Ẹ̀gbọ́n, níbo la fẹ́fẹ́ ìgbé ń wá?
Àìrú eléyìí wọn láàfin dẹ́rù bọ́ lọ́rọ̀. Ṣe rí tó bá ní nǹkan tuntun kan ò sí lábẹ́ ọ̀run, irọ́ ni wọ́n ń pa ọ́. Nǹkan tuntun wà lábẹ́ ọ̀run. Eléyìí tó ṣẹlẹ̀ yìí, èmi ò rírú ẹ̀rí láyé mi o. Èmi ò rírú eléyìí rí láyé mi. Kódà ó bà mí lẹ́rù.
Mọ́mi, ṣe rí pé àìrú ẹ̀rí yẹn, ìjágbàpá àti rí náà nìyẹn. Náà bá ṣe wá rí sí, kí ni way forward?
Ẹ wò ó, dà pé èmi ò èmi Bólú gẹ́gẹ́ bí èèyàn, ó dà pé mi ò ní sùn sínú ilé yìí mọ́, because èèyàn ta fi ṣọ́ géètì gan, Òkèlè Òkèlè sá kúrò lẹ́nu géètì mi náà. Ìyàrá mi ni Òkèlè wá sùn sí. Ó dé ìyàgbẹ́ tí ilẹ̀ fi mọ́ ni. Òkèlè yàgbẹ́ tí ilẹ̀ fi mọ́ ni. Ẹ bí wọ́n ṣe báwọn lọ́dún.
Òkèlè sùn sí yàrá ẹ̀.
Ẹ béèrè lọ́wọ́ wọn ṣe báwọn.
Ó sùn yàrá ẹ̀ mọ́jú. Ń gbọ́.
Ẹ wo mọ́mí, kò ń ṣe pé bóyá mo sun yàrá rẹ̀ báwọn náà o, ibi ẹ̀gbẹ́ kan ìlẹ́lẹ̀ náà ni mo sùn o. Orí bẹ́ẹ̀dì ló ń sùn, èmi sùn bí ẹ̀gbẹ́ kan, ibi ẹ̀gbẹ́ kan. Bí mo ṣe ń yàgbẹ́ bẹ́ẹ̀ mo ń tọ̀, bí mo ṣe ń yàgbẹ́ bẹ́ẹ̀ mo ń tọ̀, ẹ̀gbẹ́ kan báyìí náà ni mo rọra ká sí.
Ìwọ ṣé kó máa tó gbàṣẹ́ ń bà yìí tó wá gba iṣẹ́ ń bí, ó sọ fún mi pé olóògùn olóò ti pa kìnìún, ó pa kìnìún kan, ó wá fi duty post sílẹ̀, ó ń sá wọlé lọ bẹ̀rù lọ sùn.
Ewé sunko ni, ewé ló sunko. Ẹ wò mọ́mì, mo tẹ̀ fẹ́ sọ fún yín, ẹ dákun, mo fẹ́ gba free transfer láti ìta sínú kísìnì. Ẹ jẹ́ n dúró sí kísìnì. Ẹ wò, oríṣiríṣi nǹkan lójú mi máa rí, èmi sọ fún yín ni o. Sẹ́rí gbogbo àwọn kinní wíńdì àbí ìrọ́sísì àtẹ́gùn yìí, ah, ìtọ́jú mi ń rí lẹ́nu géètì. Ọjọ́ kan wà tí mo ti géètì tàwa bí n ṣe lọ báyìí, ọwọ́ èèyàn á fi pàì, mo ní ah, tá a mo ṣẹ̀, n ò rí èèyàn, a tún fi láì, ah, kí ló dé, kí ló ṣẹlẹ̀? Bí wọ́n ṣe máa ń nà mí lójoojúmọ́ nù. Ẹ jẹ́ kí n sọ, ǹjẹ́ mo sọ fún yín rí? Mo sọ fún yín, Ọlọ́run ló ní lóògùn. Lẹ́yìn gbogbo àwọn wíńdì tí wọ́n máa ń sí géètì ilẹ̀ fúnra, ọjọ́ kan wà tí mo ti jí, bí wọ́n ṣe sí géètì ilẹ̀ lóru, mo ní ìwọ wọnú ìrìn èèyàn kankan mẹ́rin, ó yẹ ti géètì ń padà, wọ́n sì ti padà. Ni wọ́n àmọ́ irú tòru àná o, mo wá wò pé bẹ́yìn ṣe ń sọ́ra yín nulẹ̀ kí ọmọ yìí ká má fi òun nìkan lẹ̀, ló jẹ́ kí n lọ sọ òun nínú ilé. Mo wá sùn báyìí pé tí ó wọlé tí ó wà gbé yìí máa wò kọ́lọ̀ ń sì wá ṣàánú olúwẹ̀. Nígbà tó ń bá wá jí láàárọ̀ ọjọ́ kejì tí ìborí mi mọ́ ń bẹ̀, ṣé kò ní di pé wọ́n tún máa fi aláròyé wa?
Mr.
Ẹ Sá.
Mr. Akere. Àwọn àlọ́ post.
Ẹ dákun, ẹ bá.
No! Ṣẹpọ́n ìlẹ̀fà ṣẹpọ́n máa ń sọ fún yín pé máa ní ẹ ti máa ń fún láàyè jù láti máa sọ̀rọ̀ family wa. À ń sọkọ tó serious. Eléyìí sọ fún mi pé òun yàgbẹ́, òun ṣe kíní kan, àwọn kan lobìnrin lè ṣe nínú ilé. It's okay. It's okay.
Ṣé wo mọ̀ Òkèlè ni? Gbogbo ìgbésí ayé Òkèlè, irọ́ ló fi ń pa. Ṣé ńgbà tí wọ́n á fi jì mí ńgbà yẹn, mo kàn wó pé kí ni mo lè ṣe sí. The only thing tí mo lè ṣe fún Òkèlè nígbà tí wọ́n mú wá kò ju kí n sọ sẹ́nu géètì lọ. Téèyàn bá fi ajá ṣọ́lé, ó bẹ́tà Òkèlè. Àmọ́ ṣé wàá da kéèyàn délé tó tó yìí, kéèyàn má béèyàn? Òun mo ṣe ní pé kó máa ṣọ́ ibi tó ṣe yẹn. Gbogbo ibi tó máa ń ṣe bí alágbára, ṣe bí ẹni tó ní nǹkan kan, kòròfo ni bó ṣe wà yẹn, bá já bá gbó asa 420. Ṣé wá rí tí wọ́n ń gbalé, tí wọ́n ń ṣí géètì yẹn, ó yẹ káwọn náà ti mọ̀ pé òótọ́ nìyẹn, ó kàn exaggerate ẹ̀ ni, nǹkan ń ṣẹlẹ̀ nínú ilé. Ẹ̀ bó wà ní ọmọ tìbí?
Mọ́mí, ṣé rọ́mọ yẹn bí pọ́lọ́n fi ṣàánú mi ni o. Ìgbà tí gbogbo wàhálà yẹn bẹ̀rẹ̀ lóru báyìí, tó tají báyìí, ó kò bẹ̀rẹ̀ sí pray ni, ó kò bẹ̀rẹ̀ sí pray ni, ó tún pray, tó tún bẹ̀rẹ̀ sí kọrin, ó kọrin mọ́jú ni. Bí kò fi sẹ́nu ni, everything just stopped.
Ọlọ́run máa ṣe wọn. Ṣe rí bí mo ṣe wà yìí, mi ò bá tèèyàn jẹ́ rí, mi ò sàsí èèyàn rí láyé mi. Àṣàsí àti gbogbo eléyìí tó ń ṣẹlẹ̀ yìí, tó bá jẹ́ pé èèyàn ló wà ń di ẹ̀mí, Ọlọ́run á mú ní tòun. Èmi náà máa dìde, mò ń jáde. Nígbà tí n bá máa fi lọ, tí n bá máa fi dé, gbogbo ọ̀rọ̀ yẹn á nítumọ̀, torí mi ò bá tèèyàn jẹ́ rí, èèyàn ò dẹ̀ lè bá tèmi náà jẹ́. Kò ní ṣeé ṣe.
Ṣọ́ṣà ti ń sùn ṣá.
Ẹ ń sùn, ń sùn.
Mọ́mí. Mọ́mí. Ẹ kú jókòó. Ẹ kú àtàárọ̀.
Yes, sir.
Ẹ kú ọ̀rọ̀.
Ẹ ṣé, mo ti gbọ́. Yes, sir.
Allahu Akbar. Allahu Akbar. Allahu Akbar. Mọ́mí, ṣe rí nínú tí Ọlọ́run fi hàn mí nínú istia tí mo wọlé lọ ṣe. Wọ́n fi hàn mí pé ẹnìkan kò ṣe yín o, ọ̀tá kankan sì ṣe yín, ìsìnkú ọ̀run ló ń bínú sí yín.
Ìsìnkú ọ̀run? Kí ló ń jẹ́ ìsìnkú ọ̀run? Ẹ wo àfà, gbogbo ọ̀nà tá a bá máa fi rí solution sọ̀rọ̀ tó wà lẹ̀, òun ni mo bá wá. Ṣe rí ìgbà tá àkókò lè sùn jù, òun ló fi jẹ́ pé bẹ́ẹ̀ ṣe sọ pé fẹ́ lọ ṣe prayer yẹn, lèmi náà fi dọ́gbọ́n sùn díẹ̀. Mi ò mọ nǹkan tá a lè ṣe. Kí ni solution gangan wà very very important, sir.
A máa ṣàdúrà náà ni, torí ó ní nǹkan kan tí ìsìnkú ọ̀run Tó fẹ́ gbà lọ́wọ́ yín. Ṣùgbọ́n á bẹ̀ yóò sì gbọ́. Tó bá di ní ìwòyí ọ̀la, kẹ́ ẹ wá, màá gbé àǹtú kan fún yín. Tí ẹ bá ti délé, kẹ́ ẹ lọ fi wọ́n ògbó ilé, ẹ sì rí yàtọ̀.
Àfà, ìwòye ọ̀la ó túmọ̀ sí pé àṣẹ ní alẹ́ kan kílẹ̀ ọ̀la tó mọ́ kí n tó wá wá ní ìrọ̀lẹ́ ọ̀la. Àáfà, kò ní ṣeé ṣe. Ṣe rí ilé tí mò ń sọ yìí, a lè sùn síbẹ̀ o. Nǹkan tó ń lé wa a rí o. Àbí ká wá bí, bóyá ká wá bí, bó bá débi ẹ̀rọ mọ́ dá sí, bóyá ká wá bí ìrọ̀lẹ́ ọ̀la àṣìlálẹ́ ìní nílé nílé.
Allahu Akbar, Allahu Akbar, ẹ lọ lé. Inú àdúrà tá a ti ṣe, ẹ rí ìyanu lọ, kò ní yọ yín lẹ́nu léni.
Ah, ilé.
Wèrè bíi ti bò ó. Wo àbúrò, ẹlẹ́dàá àyà rẹ̀ ò mọ̀ ní bí ọmọ tí wọ́n ń pè wèrè.
Ẹ̀gbọ́n, kí lẹ̀ ń sọ yìí? Right now, orin ti fẹ́ da ọ̀tá mi lórí. Ó ti fẹ́ yọ̀tá mi wèrè. Cherry, mi ò lè ronú straight. Mi ò lè dá ṣe kankan mọ́. Ẹ kàn sọ pé kí n fọkàn balẹ̀, kí n fọkàn balẹ̀ ni. Àyà mi ń jà, ẹ̀rù ń bà mí náà. Kò yé mi o. Ẹ̀gbọ́n, ẹ̀ wò mí ràn o. Ẹ wò mí ràn, ẹ̀ṣọ́ kan lórí ọ̀rọ̀ mi o.
Wo àbúrò, n ò wọ́n nínà. Ó ṣe sùúrù ni. Sórí kọlọ̀bọ ẹnu báyìí ńlá fi wúre fúnra ẹni. Àpèmọ́ra sì là á pè tèmi dire. Mọ́ pera rẹ̀ ń wèrè mọ́. Mọ́ jẹ́ kí n tàn níbi ọ̀rọ̀ tó dúró yìí. Àdúrà ni ó jẹ́ àtẹ̀rà mọ́ o. Ìwọ ṣáà mọ̀ gbàdúrà. Èmi náà mọ̀ bà wọn ọrùn mọ́lẹ̀ lọ́wọ́ ẹ̀ ní. Ṣó wá rí gbogbo àwọn ọrùn mọ́lẹ̀ ojúkọ̀tún, àbùfún gbarúmọlẹ̀ ojúkòsì tí ń bẹ ní ààyìn, gbogbo ohun tí wọ́n bá ń béèrè pátápátá lórí ọ̀rọ̀ rẹ̀ ńlẹ̀mí kíní yìí ó mọ̀ ṣe fún un. Níbi tọ́rọ̀ wá dé dúró yìí, wọ́n lọ rèé bẹ oníṣọ̀gbó lọ́wọ́ ẹ̀ lórí ọ̀rọ̀ rẹ̀. Ní tí wọ́n bá béèrè ń fún wọn. Ń tọ̀ àwọn ológun lọ, gbogbo ohun tí wọ́n bá béèrè pátá ní fún wọn. Kódà ń yàlé ọlọ́sùn níbi tọ́rọ̀ dé dúró yìí àtàwọn ọlọ́bàtálá tó sì dé mi kíní lójú pé bí n bá ti ṣe gbogbo kíní hàn ó, ọ̀rọ̀ ti níyànjú.
Ká máa gbàdúrà.
Bẹ́ẹ̀ ni.
Ká máa gbàdúrà.
Àdúrà yìí ni o.
Ẹ̀gbọ́n yín ní ká máa gbàdúrà. Àdúrà náà la máa gbà látijọ́ ẹ̀ tí ò máa ti ní ojútùú yìí. Mi ò tí ì ní bá tẹ ọ. Torí gbogbo wa láyé òye ṣẹlẹ̀. Ẹ dẹ̀ fún mi lọ́kàn balẹ̀ pé kí n má worry, kí n má worry. Mo ti ń worry o.
Wo àbúrò, sùúrù náà là á ṣe. Olúwadámiláre ọmọ Kàsálí, ibi tá a wí ládé yìí ọ̀rọ̀ bù ṣe o. Lọ́dọ̀ àwọn ìyá mi àjẹ́ àtàpàjọrí àtẹ̀dọ́jọ́ kan àti fún jòròǹro àjẹ̀dọ̀ tútù ènìyàn mọ́bi. Ìyá yìí ní kòríta mẹ́ta. Ibi ìlà tí ń tẹ́ yí ọmọ ènìyàn ṣe, ibẹ̀ náà la sì ti ń bá yí ọmọ èèyàn jẹ́. Ẹ wá wò mí wò, ayé tiẹ̀ náà dà ní lónìí. Ìbà eruku òde, gbòǹgbò òde, ẹ̀yin olóde o, ẹ wá gún mi lóde lò. Igúnnugún lẹ́yẹ jíjẹbọ, àkàlàmàgbò lẹ́yẹ àjòkú. Igúnnugún ẹyẹ jíjẹbọ ẹyẹ ní í ṣe, àkàlàmàgbò ẹyẹ àjòkú ẹyẹ ní í ṣe. Ẹ̀yin lẹ́gbẹ́ bolúgbọ́n láyé olúgbọ́n ńlọlúgbọ́n fi ṣẹ́gun. Ẹgbẹ́ bọ́ àrẹ̀ṣà láyé àrẹ̀ṣà làrẹ̀ṣà fi jàjáyè. Ẹ̀yin lẹ́gbẹ́ bọ́ oníkòyí ńlọ oníkòyí fi dákọ́ ní. Ọyá o, ìwọ Olúwa dá mi láre, ẹbọ tiẹ̀ náà ni o. Ẹ̀yin ayé, ẹjọ́ fín, ẹjọ́ dà, ẹ jẹ́ kí sìnkú ọ̀run kó wá tètè kó wá súré gbẹbọ rẹ̀. Ọyá gbà lọ́wọ́ mi. Tó aṣú kétépé, arọ̀ kétépé, àwòrí ìlà, òkè tótó, òkè tótó, òkè tótó. Ọ̀rọ̀ tí bá dun alákọ̀wé, igbe ẹkún ní fi ké kiri tótó. Ẹ̀mẹ́ta là á pohùn etí o. Bá a bá pe òkú pópó, alàyè ní dáhùn.
Ọpẹ́ mi pọ̀ sí o. Bọ́ ọ bá ń bẹ lóko kó o dé o, bọ́ ọ bá ń bẹ lódò kó o bọ̀, bọ́ ọ bá wá ń lànà tẹ́ẹ́rẹ́ tẹ́ntolúfẹ́ bọ̀, àwọn aṣúré tètè kọ́ ọ tara ṣàṣà kọ́ ọ wá gbóhùn àwo lẹ́nu mi. Ọpẹ́ mi pọ̀ sí o. Ó di dandan kó jẹ́ mi ní òun tèmi. Abiyamọ kì í gbẹ́kun ọmọ ẹ̀ kó mọ̀ tàti wéré. Àjà ò ní dùn kínú alájà ó mọ́ dùn. Ọpẹ́ mi pọ̀ sí o. Ó ṣeun, mo dúpẹ́. Ọpẹ́ mi pọ̀ sí. Wọn ò ní kọ́ ọmọ sùn sórí ibùsùn rẹ̀. Bí ọba nídìí, obìnrin kan ìjẹkùmọ̀lú. Dákun dábọ̀, mo fẹ́ kó o fi yèdénú. Nítorí Olúwa dá mi láre ọmọ Kàṣálì mo ṣe pè ọ́. Wá wọ láàfẹ́ tí ń bẹ láàrin ẹ̀yin méjèèjì. Nígbà tó ń bẹ lórí èèpẹ̀, mo fẹ́ kó o gbẹbọ yìí, kó o sì gbètùtù, kínú rẹ̀ ó yọ sólúwa dá mi láre. Ẹ̀yin dákun, tẹ́wọ́ gbà lọ́wọ́ rẹ̀. Wò ó, gbé fún, gbé fún, gbé fún, má bẹ̀rù. Gbé fún, gbé fún, gbé fún, gbé fún, má bẹ̀rù. Oúnjẹ rẹ̀. Ó ti di èkó báyìí, ó dàṣẹ, bóyá lọ rèé dìrọ̀ mọ́ ìlú rẹ̀. Fọkàn ara rẹ̀ balẹ̀, kò séwu. Ọ̀yá, ǹdẹ́, ǹdẹ́, ǹdẹ́. Wọ́ báyìí, báyìí, báyìí. Ọ̀gọ́gọ́ ọ̀nà báyìí lálákè sọ. Mọ́wọ́ ẹ̀yìn o, arọ̀ wá kan ìwé ẹ̀yìn. Ọ̀yá, ọ̀yá, ọ̀yá.
Bílé bá kanlé, tọ́ dẹ̀dẹ̀ bá kan dẹ̀dẹ̀, bá ò bá fẹ́ ní níbẹ̀ ya kì í ta bẹ̀rẹ̀. Lọ́mọ ẹni tá a fẹ́ dọ́kàn yóò, kí la lè ṣe sí náà o. Bẹ́wù rẹ̀ ní bá ṣe lè jẹun sí, là ṣe ń bọ̀ yàrá. Àmọ́ ó wá sọ sí ni lẹ́nu
Ẹ kúṣẹ́, a máa ṣe mí lọ́la.
Kò máa yẹ nìkan wà mọ́, ọ máa ṣe o, ọ máa ṣe o.
Ó dàbọ̀.
Àjálù ibi kò ní jálù wá o. Kò ní jálù wá o. Afẹ́fẹ́ ibi kò ní fẹ́ lù wá o. Ta ló lè ṣe bí ẹni tá fẹ́? Ta ló lè ṣe bí ẹni tá yàn? Mi ò ní tún ẹ máa tún mi o. Má tún mi o.
Ah! Mo dáràn, mo dáràn, mo dáràn, mo dáràn, mo dáràn. Ah! Ìkòkò fọ́ ẹyin dànù. Ìwọ Ọlọ́run, láì rí kòkò kí ni mo fẹ́ fi kọ́ ẹ̀yìn? Láì wá kó ẹ̀yìn mi pé owó wo mo fẹ́ gbà lálẹ́ báyìí, Ọlọ́run o. Mo dáràn o. Ìwọ Ọlọ́run.
Mo ti sọ fún yín pé kẹ́ yé máa dá ṣe gbogbo wàhálà báyìí mọ́, pé máa padà wá bá yín ṣe é. Gbogbo ìkòkò tó fọ́, gbogbo nǹkan tó dànù yìí, máa ṣe mí fún yín. Máa múlé ayé yín rọrùn, ẹ yé ṣe wàhálà mọ́.
Ìwọ tó lọ tó dágbére, ìwọ ló tún máa wá padà wá. Má tàn mí, onírọ́ ni ẹ, má tàn mí, ìwọ tó ní padà wá. Fi mí lẹ̀, má tàn mí jàre, jàre, má tàn mí, má tàn mí. Ìkòkò mi o. Ah, ah, ìkòkò mi o. Aṣálà ni mò ń lá. Ìwọ náà, kí ni mo wá rà lọ́wọ́ ọmọ yìí báyìí? Àbí kí ni mo ṣe báyìí? Ọpẹ́ mi pọ̀ sí torí Ọlọ́run. Ah.
Tọ́lání, Tọ́lání, kí ló tún fẹ́ kún? Kí ló fẹ́ kún?
Àlá tí mo máa ń lá nípa ọpẹ́ mi pọ̀ sí ni mo tún lá, òun ni mo tún lá o.
Yọ̀rọ̀ kan ẹ̀, ọ̀dọ̀ ọpẹ́ mi pọ̀ sí ló wà ní. Ó ti ń kó ọ̀rọ̀ ọmọ yìí, ó ti ń kó sọ́kàn jù. Tọ́lání, ó ti ń kó ọ̀rọ̀ ọpẹ́ mi pọ̀ sí, ó ti ń kó sọ́kàn jù. Oúnjẹ tá a bá jẹ sùn, Ìgbọ̀nsẹ̀ ẹ̀ là á ṣe lọ́jọ́ kejì.
Mi ò rò, mo ti gbá kádàrá. Ẹni tábẹ́ lórí tó ń jẹnu yẹ kí ló tún fẹ́ sọ? Mi ò rò kankan pa ẹ́. Bó ṣe jọ́ mo fi ṣàlàyé ní òye mi kò yé mi o.
Ọ̀dà ìyá ọpẹ́ mi pọ̀ sí òyà sùn. Ọlọ́run á dùn wá nú. Ọlọ́run á dùn wá nú.
Kò yé mi o.
Kò sí ohun tá a lè ṣe. Ah, Ọlọ́run tó o ṣe o.
Oh yeah, sexy baby. Mm. Oops.
Kí la máa mú ìgbà yẹn?
Wow, I like this. Check it out.
Yeah, oh, colorful.
That's colorful. And I like this dotted one too.
No, I don't like this.
Are you serious?
I think I like this one.
Oh, this?
It's, You know.
Yeah, this is lovely. Fine.
Yeah, it's nice.
But the only problem tí mo ní pẹ̀lú ẹ̀ is the fact pé ó máa transparent. No, I can't afford to show.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn sí? Oh God. Mo jẹ́ kátẹ́gùn yẹn ti stop now.
Kò yé mi náà.
Ó yẹ kó ti stop. Ẹ tẹ̀ ti jáde sí. Ẹ ti jáde sí, wọ́n nípa àwọn ọmọ ibi tó ti wá. Wọ́n ẹ̀rù ń bà mí o. Ẹ̀rù ń bà mí. Bóyá kí n padà sí Ghana for now, for the meantime. Torí kò tiẹ̀ yé mi mọ́. Kò yé mi, ẹ̀rù bà mí.
Pẹ̀lú mi, kò tí ì lè tó yẹn. Listen, sori, between you and I, òótọ́ ni pé kíní yẹn máa ṣẹlẹ̀ lọ́fíìsì mi, bọ́ kò kí ń ṣẹlẹ̀ nílé mọ́. Then mo ti observe pé ó dàbí pé àwọn omi àdúrà àtàwọn anointing water fi wọ́n lé káàkiri yẹn, ǹjẹ́ kó lè ṣẹlẹ̀ nílé mọ́. Ohun tá a máa ṣe lélẹ̀, a máa rọ omi àdúrà díẹ̀ àtàwọn anointing water díẹ̀, a máa bù sínú bottled water káàkiri. So tí ẹ̀ bá wà lọ́wọ́ wa, bí a kò ní máa ṣẹlẹ̀ káàkiri mọ́.
Ìwọ solution sí torí nǹkan tó ṣẹlẹ̀ lọ́sàn-án yìí ò dáa. Kò dáa rárá. Kí ká máa lọ.
Use your belt.
Kí ló ń ṣe? Oh. Ah, mo mà ṣàánú mi kí.
Rọra bá ń ṣe o, rọra bá ń ṣe o, lè ṣàrọ̀ra. Bá ń jẹ́ kó gbé sílẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ ọkọ mi.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́ hàn, ẹ ǹlẹ́, pẹ̀lẹ́ là ń gbọ́.
Filẹ̀ filẹ̀, má kúrò jàre.
Ẹ pẹ̀lẹ́.
Pẹ̀lẹ́, wà wá rìn ní o kíákíá, ṣọmọ pé àti gbọ́dọ̀ tún.
Àbí bóyá kí n pọ̀n wọ́n. Ẹ pẹ̀lẹ́, ẹ máa gbé pọ̀n.
Rọra rọra rọra.
Ẹ ra, ẹ máa rọra.
Má gbẹ ẹ̀hẹ́n ìyá, gbẹ́yọ̀ kan sílẹ̀, gbẹ́yọ̀ kan sílẹ̀, gbẹ́yọ̀ kan sílẹ̀, gbé sílẹ̀.
Pẹ̀lẹ́ bí ṣe máa ṣe ẹ pẹ̀lẹ́.
Ṣáà má gbìn, má gbìn, ṣó ti gbọ́? Ẹ̀hẹ́n. Pẹ̀lẹ́ ọkọ mi, pẹ̀lẹ́, ṣáà díẹ̀ díẹ̀ ni o, má rìn ṣe ni kò ṣe díẹ̀ díẹ̀.
Ẹ jẹ́ kọ́ mọ, ẹ jẹ́ kí mi máa wọ́ sílẹ̀, ẹ jẹ́ káwọn máa step up, ẹ jẹ́ káwọn máa step up.
Lọ sí mọ́tò, lọ sí mọ́tò ẹ̀, ah, ẹranko. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́, díẹ̀ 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 díẹ̀.
Bọ̀ ẹ mo èrè sí mi.
Ṣé mọ́tò, ṣé mọ́tò fún ẹni.
Ẹ Ẹ máa gbé wọn bọ̀. Ẹ gbé wọn, ẹ jẹ́ káwọn step up, ẹ step up leg yín tó.
Wà wá rẹra jẹ.
Lọ sí géètì kó get away jọ.
Ó yá, gbẹ́sẹ̀ gbẹ́sẹ̀, ó yá, ó yá, move move move. Pẹ̀lẹ́, díẹ̀ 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 náà ni. Ó yá, gbẹ́sẹ̀ gbẹ́sẹ̀.
Yóò ti jókòó. Pẹ̀lẹ́ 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 pẹ̀lẹ́. Ṣe rọra dúró bẹ́ẹ̀ yẹn ni o. Yọ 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 ya yọ. Ó yá, má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀. Pẹ̀lẹ́. Ìyá, wọlé wọlé wọlé, jókòó jókòó jókòó. Ẹ ọ̀yá, ìjà lọ, ìjà lọ. Gan gan.
Ẹ̀dùn ẹ̀dùn ẹ̀dùn.
Ó sì mú lọ́wọ́.
Ẹ lágbọ̀. Ọlọ́run, ṣé olúwẹ̀ ò ṣiṣẹ́ gbà báyìí? Kí ló lólú ẹ̀ ń gbé tẹ̀mí gánjú tẹ́ fẹ́ bímọ lọ. Ọlọ́run o, Ọlọ́run o, látijọ́ tí ti gbowó oṣù mo ṣiṣẹ́ lé ní. Ọlọ́run, ìbejì ni ẹ bí o, kó má jẹ́ jẹ́ mi nìkan nulẹ̀, á lè jọ ọmọ ìjòkó sókè ń bẹ̀ o. Ọlọ́run o, láyé mi o, mo gbàṣẹ ilé iná. Wàláì, látijọ́ títí títí iṣẹ́ títí ń gbowó, èyí mo lè ní mo ṣiṣẹ́ jù. Àṣedòru ni náìtì gidi. Ọlọ́run sọ wọn láyọ̀. Yé ẹ wá, ṣé èmi nìkan ní ìdádúró sí gbogbo adúlé tó tóbi tó yìí? Irọ́, ládùúgbò gbogbo ìjì àti wíńdìn tí ń ṣẹlẹ̀ nílé, irọ́ ní dúró. Ọlọ́run níjà bí mo ti dúró, mo dúró tì. Bàbá ti dé mọ̀ padà wá.
Oh, Mr. Dari, congratulations. Ìyàwó yín ti bímọ.
Wow, thank you.
Obìnrin làǹtí lanti ló bí.
Jésù ṣeun.
Oh, ẹ ṣé gan.
Mr. Dari, tẹ́ bá ti yàyọ̀ ọmọ tó ẹ rí mi lọ́fíìsì.
Thank you so much. Máa jọ yín. Máa jọ yín.
Mo sọ fún ẹ náà, mo níyàwó ẹ máa lẹ̀ mọ́lẹ̀.
Eh? Leave that one!
Mo sọ fún náà.
Ọ̀lẹ́lẹ̀ ẹ̀gbọ́n mi jọ.
Kí ni ṣé obìnrin kan ni wọ́n ni? Now let me tell you something. Now we have the latest small money in town.
Yes.
Okay?
Ṣebí gbogbo wa lọ dákẹ́.
Yes, so I'm the latest dad. As in.
Bá mi lọ wò jẹ́ ká mọ̀ bàtà máa wọlé.
Staff Títí, ẹ wá, ẹ wá. Staff Títí. Yes. Èyí wàhálà máa ti ṣẹlẹ̀ báyìí. Ẹ lè believe pé wọ́n àtọ́ ẹ̀ṣẹ̀ bímọ ní ward F yẹn mi máa rí. Everywhere ni mo ti wá. Gbogbo owó tó wà ní hospital pátá mo ti wá. In fact, èmi mo ṣí bíbá sílẹ̀. Mo ti wá ní store, mo ti wá doctor's office. Èmi mo ti wọnú fridge mi rẹ́ anybody, ẹ ṣàánú mi kí mo fẹ́ ṣe báyìí. Mo ti ẹ̀ ṣe ní pé kí n lọ sí reception bóyá màá rí wọn bẹ̀. Ṣé bá mi rí wọn?
Wọn ò sí reception lẹ́yìn ọkọ wọn àti family ọkọ wọn nìkan.
Kí ni mo wá fẹ́ ṣe báyìí?
Abẹ́là kẹ́ ẹ sọ fún doctor lọ́fíìsì.
Ṣé wọ́n ti padà sọ́fíìsì nítorí mo ti check ibẹ̀ lẹ́ẹ̀kan mi rẹ́ anybody.
Wọ́n ti padà sọ́fíìsì.
Alright, ẹ ṣé. Àbúrò kí lè báyìí?
Oh my God. Wàhálà ti wà báyìí o, kí la fẹ́ ṣe? Staff, tó bá dẹ́nsì kí la fẹ́ sọ fún wọn?
I don't know. Eléyìí ò ṣẹlẹ̀ for the first time. Ó yà mí lẹ́nu gan.
Ẹ dẹ̀ tí
Everywhere láti search.
ó sú mi o. Irú nǹkan báyìí ò dẹ̀ ṣẹlẹ̀ rí ní hospital yìí.
This is the first time, sir. Kò jọ mí lójú.
In fact, mo ò tiẹ̀ mọ bí mo ṣe lè ṣe báyìí.
Doctor, ẹ kú iṣẹ́. Ẹ wọ́n lè tún ní kí ẹ sí.
Mr. Dari,
Sir.
ṣe rí ẹ ní sùúrù.
Okay.
Ṣe rí nǹkan kan ṣẹlẹ̀ tí mo ní láti ṣàlàyé fún yín, ẹ farabalẹ̀. Èmi àti àwọn nọ́ọ̀sì mi, gbogbo wa pátá a ti lọ sí, because staff tó wẹ ọmọ yín, mo ní kó lọ wò ó. Staff tó wẹ ọmọ yín, nígbà tó máa fi gbọ́mọ padà, wọ́n báyàwó yín. A dẹ̀ ti wá káàkiri everywhere.
Ta lẹ rí?
A rí ìyàwó yín, a rí mọ́. Ìgbà tó máa fi padà débẹ̀, gbogbo wa pátápátá kò sẹ́ni tí ò wá. Securities mi gbogbo wọn ti wá, staff wọn ti wá.
Bóyá tí ń mix ẹ. Mr. Damilare Kasali ni. Ẹ pè mí lẹ́ẹ̀kan pé ìyàwó mi àtọmọ mi wà ní ward.
But ṣe rí.
But what? Doctor, ṣé wàá okay? Ẹ má ṣeré o. Ẹ wọ́n bí mi ìbá ń ṣeré mi. Láìpẹ́ sọ lórí, mo fún yín 2 minutes. Màá dá ẹ wò, màá dá bí rẹ̀ ṣẹ̀wọ̀. Ẹ gbà ẹ gbẹ. Mo ti wọ́n ẹ̀yin náà máa ń fi ọ̀yọ́ ṣogun wá ìbí.
Àti máa tú.
Ṣerú ẹ̀ ń bí.
Máa jẹ́ lójú.
Àwọn ṣerú
Ẹ ṣe ábíyí lọ́wọ́. Ó yá, máa wá àbúrò rẹ̀ lẹ́yìn. Ṣáwá dì í. Ó dà 2 minutes. Orí yá pé.
Staff Kẹ́mi, sori pé wàhálà ti wà báyìí. The next thing, mi ò fẹ́ mọ̀ o, bẹ́ẹ̀ ṣe máa lọ gbogbo everywhere, ẹ lọ máa wá. Ẹ lọ máa wá nsìn. We just have to find a solution to this. Kí la fẹ́ ṣe báyìí sí?
Mọ́mí, mọ́mí, can you imagine? Dókítà yẹn sọ wọ́n bí ṣe. Ó ní báwọn ìgbàlù wọn. Mi ìgbọ́ rẹ̀ láyé mi rí. Mi ìgbọ́ rí.
Àwọn ò rí pẹ̀lú mi mọ́.
Wọ́n ṣeré ni.
Báwo ló ṣe lọ?
Wọ́n ṣe kọ́mẹ́dì.
Ẹni tó ṣẹ̀ṣẹ̀ bímọ. Ẹni tó ṣẹ̀ṣẹ̀ bímọ tí ò tí ì ní
Bọ̀dá mi ṣe serious.
Ẹ wo, a máa ní láti ṣe sùúrù o. Eléyìí náà strange sáwà náà. A ti wá wá wá. Àwọn nurses ń wá ń sìn. Mo ti láwọn káwọn security náà máa lọ wá.
Ṣé wàá okay?
Dókítà, nǹkan tẹ̀ ń sọ, ṣé bó ṣe ìbímọ ni? Ẹ̀yin náà mọ̀ bẹ́ẹ̀ ni ṣé bímọ ṣe máa.
Ọ̀rọ̀ yìí yà wá lẹ́nu.
Ó yá nínú sùn lẹ́sọ̀. Ẹ ń wá, ẹ ń wá, ẹ ń wá, ṣé abẹ́rẹ́ àbí pin àbí fóònù ẹ flash rẹ̀?
Ẹ máa ṣe sùúrù ni. Ṣé rí tá a bá ṣe sùúrù.
Kò make sense.
Dókítà, ẹ ṣẹ̀wọ̀n.
Mr. Dare, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ṣé rí tá a bá fi sùúrù tó kíní a máa rí. Ẹ ní sùúrù. Ṣé rí eléyìí náà ó strange sáwa náà.
Doctor, ẹ wo, mo rí lẹ́tà mi nínú BP court, bọ́ mi nǹkan mi mọ̀ kó tó wà bẹ́ẹ̀.
Ẹjọ́ máa ṣẹ̀wọ̀n ni. Àtẹ̀yìn àti dókítà yẹn máa ṣẹ̀wọ̀n.
Ẹ ní sùúrù sá, ẹ ní sùúrù. Ẹ ṣáà ń gbọ́ nǹkan tí nọ́ọ̀sì.
Kí wà ní pẹ̀lú mi lè gbà wọ́n báyìí?
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, Mr. Dare, I think this is for you. Go through it.
Olólùfẹ́ mi tòótọ́, Olúwadámiláre Kàsálí. Inú mi dùn, ayọ̀ mi sì kún nítorí pé àròrè aṣọ rè bákan náà. Má bẹ̀rù kí o dẹ̀ má bínú wípé mo fi ọmọ ẹ sílẹ̀ nínú láì dágbére fún ẹ.
Imagine.
Láì dágbére fún ẹ tí mo fi kúrò ní hospital fún ìdí kan pàtàkì ni, torí ọ̀tọ̀ọ̀tọ̀ là ń sọ̀rọ̀ ilé ló mú orúkọ ìdílé kọ̀ọ̀kan tí kò fi papọ̀. Fún àkótán ọ̀rọ̀ mi, wá bá mi lọ́dọ̀ àǹtí mi Yétúndé, àbúrò mọ́mì mi, ní nọ́mbà 16 Ọmọgbẹ̀yìn Street, off Ìlàjẹ Crescent, Agége. Ah, màmá retí ẹ, má pẹ́. Màmá retí ẹ.
Iná ń kà.
Doctor, ẹni sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, ṣé ẹni exit mi yàtọ̀ sílé mi?
We have another route. A ní lẹ́yìn, a ní lẹ́yìn. Eléyìí náà strange sáwa náà bí báyìí, kò ṣẹlẹ̀ rí.
Doctor, yóò dẹ́ kó lọ hospital ìpínlẹ̀ ara tútù. Àwọn security yóò dẹ̀ lè mú sílẹ̀.
Eléyìí ò ṣẹlẹ̀ rí for the first time.
Kò máa yé mi mọ́. This is
Ẹ̀gbọ́n mi. Ẹ̀gbọ́n mi. Mọ́mí, kí ló fẹ́ ṣẹlẹ̀ báyìí?
Irú hospital wo lè báyìí?
Mọ́mí, ẹ má bínú, wọ́n máa rí wọn. Kò ṣẹlẹ̀ rí ní hospital yìí, ẹ má bínú, wọ́n máa rí wọn.
Ọlọ́run á jẹ́ kan wà rí o.
Ẹgbẹ́ mi dànù kékeré kó
Ẹ jọ ṣáà lè rọ́mọ ṣá.
Ẹ rán mọ́, ẹ rán mọ́.
Ẹ jọ̀ọ́, ṣé ilẹ̀ jẹ́ Yétúndé?
Bẹ́ẹ̀ ni èmi, ṣé kò sí?
Ẹ wò, ìyàwó ọ̀rẹ́ mi ló bímọ sí hospital àárọ̀ yìí. Òun dẹ̀ ló fún aládírẹ́sì bíbá ẹ̀. Torí ẹ̀ la fi wá.
Èmi ni, ṣùgbọ́n kò síyàn kankan lọ́dọ̀ mi.
Àǹtí, ṣe rí nǹkan tó ń tọ́ láti sọ ni, ìyàwó tèmi ní pẹ̀lú mi and àárọ̀ ẹ̀ ló bímọ. Gbogbo àti ẹ̀ ń yọ ayayọ ọmọ kankan ni. All of a sudden, àríyá lọ́mọ mọ́. Àwọn wò pé kí ló ṣẹlẹ̀, ibo ló gbà lọ àbí nǹkan kan. Ìyẹn la fi rí lẹ́tà tó kọ sẹ́gbẹ̀ẹ́ ọmọ. Ló wá fún wa ládírẹ́sì pé òun wá rí yín fún nǹkan tó wà very very urgent. Àwọn wò pé lára tútù àti ẹ̀ ìfarabalẹ̀ kó gba treatment náà. Ẹ wò, ẹ bá mi pè jáde kókò tẹ̀ wá lọ hospital wa lọ gba treatment.
Dáre, jọba mi fún wọn ní nóòtì káwọn náà kọ́ sáré kà.
In fact, nóòtì yẹn ni olóòfẹ́ fẹ́ wá rí yín fún nǹkan tó wà very very important. Pẹ̀lú ara tútù.
Ah, ẹ gbà mí. Èmi ni Yétúndé lóòótọ́. In fact, àdírẹ́sì tí wọ́n fún yín yẹn, ibi ìbàyìí ni. But mi ò ní ọmọ ẹ̀gbọ́n kankan tó ń jẹ́ pẹ̀lú mi. Ọmọ ẹ̀gbọ́n kan ṣoṣo tí mo ní tó jóbìnrin, ó ti kú. In fact, Kútọ́nù ni mo wà tẹ́lẹ̀, torí ẹ̀ ni mo ṣe padà sí Nàìjíríà.
Ẹ wo àǹtí, ọ̀rọ̀ yín ti yé mi. Ṣe rí mi ìbínú sí i. Èmi lọ́kọ ẹ̀. Nǹkan ayọ̀ ni nǹkan tí ó wà nílẹ̀ yìí. Àárọ̀ yìí ló bímọ. Ẹ wò, ẹ kàn bá mi pé kó wá lọ gba treatment ní hospital ni, that's all.
Ṣé ẹ gbọ́ nǹkan tí mò ń sọ ni? Àní mi ò ní ọmọ ẹ̀gbọ́n kankan tó ń jẹ́ pẹ̀lú mi sẹ́ ẹ̀. Ọmọ ẹ̀gbọ́n kan ṣoṣo tí mo ní, ó ti kú. Kò tún fẹ́ kí n máa rántí nǹkan tó yẹ kí ó rántí ni. Ọpẹ́ mi pọ̀ sí i. Àbíkẹ́. Ọlọ́run fọ̀run kẹ́ o.
No. No, àǹtí, ẹni sọ̀rọ̀. Ẹ̀yin Yétúndé.
Èmi ni. Èmi ni Yétúndé.
Tó ń gbé Kútọ́nù.
Ṣé mo mi débẹ̀ yẹn ni?
Yétúndé Pito. Àǹtí náà.
Ọpẹ́ mi nìkan ló máa ń pè mí lórúkọ bẹ́ẹ̀ yẹn.
Kí ló ń ṣẹlẹ̀ bíbá ẹ Dáre?
Èmi ń Dáre. Èmi ń Dáre boyfriend ẹ tájú ní accident.
Ìwọ ni Dáre. Ọpẹ́ mi pọ̀ sí i. Pẹ̀lú mi.
No! This is not possible! This is not possible!
Dáre, calm down. Kí ló ń ṣẹlẹ̀ bíbá?
No, no, no,
Kí ló happen? Kí ló ṣẹlẹ̀ Dáre? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ bíbá?
Irọ́ ni o! Ah! Ah! Ṣé pé ọ̀rọ̀ burúkú ọ̀rọ̀ bá mi sọ yìí? Ẹ́ ọ̀rọ̀ tó ti dá fún ọ̀rọ̀ sọ yìí. Mo dáná. Kí ló ṣẹlẹ̀? Yé! Láti jọ yìí. Ah! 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 Ọ̀rọ̀ burúkú ni. Ọ̀rọ̀ burúkú láyé yìí àti lọ́run ní ara fún mi. Kódà mo mọ̀ sí, mo mọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀. Mo mọ̀ pé kì í ṣojú lásán. Mo mọ̀ pé nǹkan kan wà ní ọ̀rọ̀ yìí. Ṣé mo pé mo sọ, mo ní kó Ọlọ́run o, Ọlọ́run, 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 Ọlọ́run o. Ah! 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 Hey! Ayé ìlé. Yéé! Yéé! Ah! Nǹkan náà ṣẹlẹ̀. Nǹkan burúkú ni tó ṣẹlẹ̀. Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi. Yéé! Mo sọ, mo wí.
Mọ́mì, mọ́mì, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Nǹkan tó ṣẹlẹ̀ gangan gangan gangan, òun ni kẹ́ sọ. Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣe gan-an? Ẹgbọ́n ọ̀gá, what's happening? Ọlọ́run, Ọlọ́run ṣàánú mi. Kí ló dé? Ah, láìsí lólímpíìkì bẹ́ẹ̀ mi ò ṣe síkẹ́ẹ̀tì ilẹ̀ rẹ o. Ká ní sùúrù díẹ̀ tí wọ́n fi dé. Olúwẹ̀ sì wá ṣiṣẹ́ ṣiṣẹ́ ṣiṣẹ́. Ẹ wo ibi tẹ́ẹ̀dẹ̀ bá mi rè. Kò sígbà tí ní lọ bọ́ gàtà ní rí negotiate báyìí. Èwo láyé ogun gan gbàgbàgbàgbà yá ṣe Christmas inú ilé rí. Bátẹ́gùn òfẹ́ lé ní ayé olúwẹ̀ ó ta. Ah, èló ni ò ń gbà gan? Ah, kí n máa gbá bọ́ọ̀lù 90 minutes gan kó yẹ kí n mí tó yìí láì ṣe kalẹ̀ sùúyọ̀ èèyàn Gàtúsò.
Olúwadámiláre, ṣé wọn náà ti wá rí báyìí ní ìsìn? Ṣùgbọ́n bí ọ̀rọ̀ wá dé dúró yìí, èmi ò tún ní pé òjé lọ́fà fún ọmọ, torí tí n bá ní ìwọ̀n mọ̀ kankan nípa ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ yìí, èrò pátá gbà mọ́ pa. Àwọn rere lògòdò wù tí ń gbé òkè odò fẹ́yìn kéke sólóko. Wọ́n ká mọ́ ti torí pé ń tà jẹ́ lọ́la ká ti bò níjẹ́ o. Ọjọ́ ẹ̀tún ò sì lọ títí ní kì í jẹ́ kí babaláwo tó bá gbọ́n ṣe bí wò wọ́n mọ̀ ń pa tí ń ṣẹlẹ̀ dáadáa.
Ẹ mọ nǹkan tó ń ṣẹlẹ̀, ẹ̀gbọ́n, mọ nǹkan tó ń ṣẹlẹ̀. A fi ọ̀sán rúbọ ikú, a fi oṣù tuntun ọ̀fọ̀. Síbẹ̀ náà, gbogbo ohun tó ń ṣe mí kò dáwọ́ dúró. Ẹ dẹ̀ ń wò mí, ẹ dẹ̀ fẹ́ kí n gbà pé nífẹ̀ẹ́ mi, ẹgbẹ́ yìí mi dẹ̀ bàjẹ́, ẹ dẹ̀ wò mí ràn.
Ẹ̀yin Olúwadámiláre, ayé.
Ọ̀bàjẹ́ ọ̀rọ̀ tí mẹ́lẹ̀ yìí, ó dàbí ìgbà tárúgbó bá kú tán, ká wá mú lókun, ká mú ká fi joyè.
Dáre, kí ló ń ṣẹlẹ̀ ń bí báyìí náà? It's like wọ́n tà mí bí báyìí. Dáre, tell me what is happening here? What is happening, Dáre? What is happening?
Ẹ wo ọ̀rẹ́ rẹ̀ kò lè yí ọ. Nǹkan happen ni ò sì jẹ́ kóun náà wà happy. Mẹ́wàá ń ṣẹlẹ̀, kọ́dà kò yóhun gangan alára. Èmi ti ṣetán àti fọ́gbà yángàn báyìí ní ìsìn. Ẹ wò, ẹ gbọ́ mi dáadáa o. Ó ráwọn òbí méjèèjì tó bímọ dé yìí, mo fẹ́ fojú ara mi báyìí, mo fẹ́ fi gún ní wọn. Àwọn méjèèjì tó bí lọ́mọ, mo sì fẹ́ ráwọn méjèèjì tó bí wọn náà lọ́mọ. Torí èmi kìíní ti ṣetán, mo fẹ́ fọ́gbà yángàn. Mo fẹ́ ṣiṣẹ́ lójú òkú. N tí ń bẹ́nu wọlé káì wò mí, mo fẹ́ wù jáde báyìí kí n fi ràn ọmọ aráyé pé dúdú ni o, funfun ni o, pupa ni, kákúkú mọ̀. Mo ṣetán àti sọ̀rọ̀, mo sì ṣetán àti jẹ́wọ́. Mo kì í bàbá, mo kẹ́yìn ìyá wa náà o. Ẹ̀yin ẹ wò, kó tó di wípé mi ò sọ nǹkan kan lórí ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí, ẹ jẹ́ kó lúdàrí kó tọ̀ mọ́lẹ̀ sọ̀rọ̀ yìí. Tọ́rọ̀ gẹ̀dẹ̀ lọ̀rọ̀, bí ò bá sì ti gbó ẹnìkan ìṣá. Ẹ wàá rò ń ta fàṣìrè, bó bá ti mọ́fà rẹ̀ dání báyìí, ẹnu rẹ̀ báyìí ńlá ti ń gbọ́ pé mo ta ọmọ ẹran.
Sọ̀rọ̀ síta ká gbọ́, dákun.
Nígbà tèmi àti ọpẹ́ mi pọ̀, tá ṣe bẹ̀rẹ̀ ìfẹ́ wa, tífẹ́ wa ń ta gbòǹgbò lọ́kàn wa, tó ń ta okùn, tó ń ta gbòǹgbò, àwọn méjèèjì wá rò pé ká má bàa pàdánù ìfẹ́ wa fẹ́lòmíràn. Ìyẹn ló jẹ́ ká lọ bá bàbá kan.
Ẹ jókòó, ẹ jókòó. Ẹ rí ẹni tó júwe àárín fún yín kò sí lọ́nà ọ̀nà gangan òun lẹ́wà. Ẹ kí wàá ní nǹkan tẹ́ ẹ sọ pé ẹ fẹ́ o?
Daddy, àwa méjèèjì tẹ́ ń wò yìí, a nífẹ̀ẹ́ ara wa gan-an ni.
Like seriously.
A nífẹ̀ẹ́ ara wa bí ẹnu ṣe ń fẹ́ oúnjẹ.
Yeah.
Èyí ni àwa méjèèjì wá fi gbìmọ̀ pọ̀ pé kẹ́ bá wa ṣe something like an oath, bí ìmùlẹ̀, ní pé ikú wa àjọkú, àwẹ̀ wa àjọgbà.
Àwẹ̀ wa àjọgbà. Bàbá, you see, nǹkan tó ń try láti sọ lélẹ̀. It's just that pé a fẹ́ kẹ́ bá wa ṣe nǹkan bíi ìmùlẹ̀ because I want to prove to her that I love her so much. And mi ò mọ bí mo ṣe lè fìfẹ́ mi hàn sí. Ó náà dẹ̀ nífẹ̀ẹ́ mi.
Ẹ fẹ́ ṣèmùlẹ̀ ìfẹ́?
Bàbá, tó yá pórúkọ ẹ̀ náà nìyẹn ṣe fún wa.
Ẹ má jẹ́ ń tàn yín. Ṣe rí olè yín tọ́bẹ́ kìsì sínú ilé báyìí, kí ẹ ó kẹ́ ẹ̀ kan ta. Ẹ̀yin méjèèjì ẹ wàá lọ ilé báyìí. Ẹ lọ rèé tẹra yín nú dáadáa bí ọjọ́ mélòó kan. Tẹ́ ẹ bá ti tẹra yín nú tí màá yín jọ, ẹ máa padà bọ̀.
Bàbá, ẹ ṣé gan ni. Ṣe rí ibi tá a ti wá síbí? Ó jìnnà gan. And kó tó di pé a gbéra lóhùn yẹn, bá ń bọ̀ bí. Dájúdájú sá, àti rò àti rò wájú àti ẹ̀yìn ẹ̀. Bàbá, nǹkan tá a fẹ́ ni kẹ́ ṣe fún wa. Ẹ fún wa ní nǹkan tó máa sí ìfẹ́ wa. Ó tán.
Ẹlẹ́yìn ti rò dáadáa. Ọ̀dà wọ́n yẹ kí bẹ́ẹ̀ ni wọ́n bá ń ṣe ń bọ̀. Ẹ dóde mi. Àgbẹ̀ ń lọ sílùú ọmọ ogún ọdún, gbogbo ẹyẹ kéye jù. Wọ́n ń jó kí wọ́n yọ kí àlùkò ń lọ sílùú ọmọ oṣù 16.
Ìbẹ̀yìn ìyá mi àjẹ́, ẹ̀yin abapáwọn ni ẹ̀yin abẹ́sẹ̀ mú ni ó ti kàrẹ́ rọ̀jò ìdìbò mẹ́kùn sunkún gbadé ọmọ àtọ ó ṣe mìíràn gbókun ọmọ gómìnà ajíkágbòrò àríkágbòrò jíkùtù bomi gbòòrò bọ́jọ́ arọ́ ní mọ́ya ìgbòrò ní mọ́sá gángan ní mọ̀ọ́rún.
Ẹ gbà. Ẹ gbà á. Ẹ gbà lọ́wọ́ mi.
Ṣé ẹ rí bó ṣe wà ń? Ẹ̀jẹ̀ yín méjèèjì tá a gbà lọ́wọ́ àánú rẹ̀ pẹ̀lẹ́jẹ̀ ẹyẹlé. Ṣé wọn pé ẹyẹlé yìí bónílé jẹ kó bónílé mu kọ́dọ̀jọ́ ọkú rẹ̀ kó yẹrí o. Ọjọ́ tí eégún dalẹ̀ ńlá sọ sí lójú eégún o. Ọjọ́ tẹ́já dalẹ̀ ńlọ báwọ̀ wákè. Ẹ wà mọ́ wí tẹ̀lé mi báyìí pé èmi lágbájá ọmọ lágbájá. Ẹ rí orúkọ ara yín ni kẹ́ ẹ máa dá o. Èmi lágbájá ọmọ lágbájá.
Èmi Ọpẹ́mipọ̀ ọmọ Ọláwuyì.
Èmi Dáre ọmọ Kàsálí. Wípé n ò ní dalẹ̀ rẹ̀ títí láéláé.
Wípé mi ò ní dá títí láéláé.
Lọ́jọ́ tí n bá ti dà,
Lọ́jọ́ tí n bá ti dà,
ọjọ́ náà ni kí n bálẹ̀ lọ.
Òun ni kí n bálẹ̀ lọ.
Ọ̀yá, ẹ gbé mu, ẹ gbé mu. Ọ̀kàrẹ̀, gbé fóònù náà kó gbé mu. Gbé mu, gbé mu, gùn gùn gùn. Gbé sọ, gbé wá dúró báwọn, wá dúró báwọn. Ṣé ẹ rí ẹ̀yin méjèèjì? Ẹ ti jẹ̀jẹ̀ ara yín o, bẹ́ẹ̀ lẹ sì ti mumi ara yín. Ẹ ti jẹ̀jẹ̀ o, ẹ sì ti jẹ̀jẹ̀. Ẹnìkan kan ò gbọ́dọ̀ dalẹ̀ ara wọn o. Ẹni tó bá ti dalẹ̀ yóò balẹ̀ lọ ni o. Àwọn tó nílẹ̀ ọ̀gẹ́rẹ́ afọkọ́yẹrí alápòkà olólo.
Ọdún tẹ́ ṣe lélẹ́yìí.
Dáre, ìwọ múlẹ̀. Hey, mo dáràn.
Ó ṣe ìtàn.
Inú ẹ̀yin ọmọ wọ̀nyí máa jìn o.
Ah, Dámiláre, okó òkú o. Ah, okó òkú, okó òkú, okó òkú, okó òkú.
Ṣùgbọ́n gbà tó dọ́dọ̀ mi tó ṣàlàyé ọ̀rọ̀ ni mo bá gbé fá, mo gbé janlẹ̀, mo bi ẹlẹ́rìí ìpín léèrè ọ̀rọ̀ wípé ọ̀nà wo la gbà, ta ló tàwọn ọmọ yìí ń kókó. Àwọn ẹlẹ́rìí ìpín bá jẹ́ ó yé mi wípé bàbá mi kan ni. Ṣé ẹ wá rí bàbá mi tí mo sì ń sọ yìí? Ẹ ó ti fi ilẹ̀ ṣaṣọ bóra bí aṣọ. Mo sì bolúdàrè wí dáadáa wípé nìkan èé ṣe bẹ́ẹ̀, torí pé ẹ fẹ́ nífẹ̀ẹ́ ara yín, ẹ wá lọ rèé múlẹ̀. Ibo lẹ́yìn mọ̀ tí ọjà sí? Ó sì ní mọ́ bínú. Èmi náà wá pé jókòó pé ibi ọ̀rọ̀ dé dúró yìí o, ètùtù láàṣẹ. Mo bá gbégbá akọ̀ǹkan ètùtù jọ. Nígbà tí mo ṣe pèsè yìí tán, ń bá mu lápá, àjọ gbé débẹ̀ ni. Àwa méjèèjì báyìí lájọ gbé fọ́pẹ́ mi pọ̀ sí. Ṣùgbọ́n lóru ọjọ́ náà lọ́hùn.
Fádípẹ̀ Àwòrè.
Ìsìnkú ọ̀run, kí ló dé?
Bá a ṣe ń bi ni nìyẹn. Èmi ni arábìnrin tó ní àdéhùn pẹ̀lú Olúwadámiláre tẹ̀jọ́ wá gbé ìpèsè fún láfẹ̀mọ́jú èní.
Ah, dákun dábọ̀ kó o sì fi yèdè nú wo, jẹ́ kí tutù wá ó gbà lórí rẹ̀, kó o sì lọ rèé dìrọ̀ mọ́gí ìgbàgbé.
Ihun tó ń bí mi yìí le gidi gan ni. Ká ní kì í ṣe pé mo nífẹ̀ẹ́ Olúwadámiláre dénúdénú, tí òun náà sì fi àkókò kankan fi àwọn òbí mi sílẹ̀, tó dẹ̀ ń ṣe ojúṣe tó dájú lórí wọn, èmi àti ẹ̀ ò bá ti jọ wà pọ̀ tipẹ́tipẹ́.
Ọ̀kàrẹ̀, òkú làákàyè, kú ọgbọ́n.
Ṣùgbọ́n ó ní nǹkan kan tí mo fẹ́ kí o ṣe fún mi. Ó wù mí láti padà wá bímọ fún Olúwadámiláre, nítorí àwọn òbí mi ò bímọ mìíràn, èmi nìkan ni wọ́n bí. Nígbà tí mo bá ti ṣe eléyìí, màá yọ̀ǹda ẹ̀ pátápátá.
Bó o ní ó ti jọra wọn, kókò wá bímọ fáláyé kò jọra wọn.
Àwọ̀, ó yẹ kọ́rọ̀ mi yé ẹ. Ṣé bíbí náà bá kú àfẹ́rù bojú, bọ́gẹ̀dẹ̀ bá kú àfọmọ́ tiẹ̀ rọ́pò. Bí a ṣe ń yọ alààyè jáde nínú òkú, tá à ń yọ òkú nínú alààyè.
Iṣẹ́ Elédùmarè ni.
Ẹ wo, ó ti yé mi, ó sì yé mi dáadáa pẹ̀lú.
Fádípẹ̀, o ò wá gbọ́dọ̀ sọ ọ̀rọ̀ yìí fún ẹnikẹ́ni, ẹ̀dákẹ́dá, títí tí màá fi bí ọmọ náà tán. Nígbà tí mo bá bí ọmọ náà, ọ̀rọ̀ á sọ̀rọ̀ ẹ̀ nígbà náà. Wá rí i dájú wípé ẹ gbé ọmọ náà fún àwọn òbí mi. Fádípẹ̀, láàárín èmi àti ẹ, ọ̀rọ̀ yìí dìmúlẹ̀ o.
Ó dáwó, etí kẹta ò sì ní gbọ́, n ó bò láṣìírí.
Ah! Abájọ.
Gbogbo ìkòkò tó fọ́ gbogbo nǹkan tó dànù yìí, má ṣe mí fún yín. Má múlé ayé yín rọrùn, ẹ yé ṣe wàhálà mọ́.
Òmùgọ̀ èèyàn ló máa ń sọ pé àlágọ̀ o. Ọlọ́gbọ́n máa ń fòye gbé ni. Ọpẹ́ mi pọ̀ sí sọ bẹ́ẹ̀. Ó lóun ò tàn mí. Ah! Àṣọ máa padà mú lérí ẹ̀ ṣẹ. Dádì, ẹ ti gbàgbé àlá tí mo máa ń sọ fún yín nípa ọpẹ́ mi pọ̀ sí ni.
Mi ì gbàgbé. Mi ì gbàgbé. Mi ì gbàgbé.
So ọpẹ́ mi pọ̀ sí ló padà wá di pẹ̀lú mi tó bímọ fún ẹ. Man, this is strange.
Kókó kókó. Ṣé ẹ rọ́rọ̀ tó ṣẹlẹ̀ yìí, ẹ̀kọ́ ńlá ńlọba mi òkè ló fi fẹ́ jẹ́ kó yé gbogbo wa. Ṣé ẹ wá rí n tó bá ti ṣẹlẹ̀ sẹ́ni àkọ́kọ́, ó ti kẹ́ni èkejì lọ́gbọ́n. Ẹ wá gbọ́ èkejì ẹ̀wẹ̀. Àdéhùn tá a bá ti mọ̀ wípé àní múṣẹ, ẹ̀yin ẹ mọ̀jẹ̀ ayé adìẹ, ẹ mọ̀jẹ̀ awulẹ̀ ṣe rárá, ẹ mọ̀jẹ̀ àṣe. Ẹ̀yin ìyàwó, ẹ dákun òjì. Ṣé ẹ̀rọ ọmọ tuntun tí ń bẹ lọ́wọ́ yín, tí ń bẹ lọ́sibítù, gẹ́gẹ́ bí àdéhùn tó wà láàrin mi àtọpẹ́ mi pọ̀ sí ni wípé bọ́mọ yìí bá ṣe ń dàgbà díẹ̀díẹ̀, ẹ dákun, ẹ gbé, kẹ́ ẹ gbé wá fún ìyá yìí àti bàbá yìí, kò gbọ́dọ̀ kúrò lákàtà wọn. Àdéhùn tó wà láàrin àwa méjèèjì ni.
Ẹjọ́ àbẹ̀ kúkú máa gbé fún mi lénìí ni. Ẹjọ́. Ah.
Olúwa o. Ah, ah. Ọpẹ́ mi pọ̀ sí i. Ọpẹ́ mi pọ̀ sí i. Tó. Má tàn mí o. Má tàn mí.
Afẹ́fẹ́ ibi kò ní fẹ́ lù wá o. Ta ló lè ṣe bí ẹni tá fẹ́? Ta ló lè ṣe bí ẹni tá yàn o? Bí onítàn ẹ máa tàn mí o. Ó máa ṣe é, ó máa ṣe o. Ó máa ṣe o, ó máa ṣe o. Ìdágìrì kò ní dá wa o, kò ní dá wa. Tètè dé, tètè lọ, kò ní jẹ́ ti gbogbo wa. Ó màmá ṣe o, ẹyẹ ti fò lọ, kò dárí wa mọ́. Ta ló lè sọ ohun tó ṣẹlẹ̀ ìkó wa sọ? Òṣòsí ní lẹ́nu, ó buyọ̀ sí o. Ẹni táyàn táyàn mọ́ wáyé ẹni kò ní fi wá sílẹ̀ lọ. Àmọ́ kínní kan wá so mọ́ ọmọ yìí tí ò yẹ nìkan, kò yẹ nìkan. Ká máa bá bọ̀. Àjálù ibi kò ní jálù wá o. Kò ní jálù wá o. Afẹ́fẹ́ ibi kò ní fẹ́ lù wá o. Àmì ni ẹ ṣe. Ta ló lè ṣe bí ẹni tá fẹ́? Ta ló lè ṣe bí ẹni tá yàn? Mi ò rí láyé. Ẹ máa tún mi o. Ó máa ṣe é, ó máa ṣe o. Bílé bá kanlé, tọ́ dẹ̀dẹ̀ bá kan dẹ̀dẹ̀, bá ò bá fẹ́ ní níbẹ̀ ya kìtà bẹ̀rẹ̀. Lọ́mọ ẹni tá a fẹ́ dọ́kàn yóò, kí la lè ṣe sí náà o.
Bẹ́wù rẹ̀ ní bá ṣe lè jẹun sí là ṣe ń bọ̀ yàrá. Àmọ́ ó wá sọ sí ni lẹ́nu wọn, ó bùyàn wọ́n sí ọ, kó máa yẹ nìkan